Máa lọ lò mí fún iṣẹ́ ni mo máa lọ ṣiṣẹ́.
Èló wá fún ẹ fún iṣẹ́ yẹn?
So ìgbà tí mo dé, ó fún mi ní 200,000 ìgbà tí mo dé láti South Africa.
Ah!
So wá sọ fún mi pé all the money. My name is Olajumoke Orisaguna, the former bread seller. The time I went to Aunty T.Y. Bello house and she asked me that.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
It's okay.
Ẹ pẹ̀lẹ́.
Gbogbo owó tí mo ti. Mi ò lọ sí school, mi ò mọ anything tó wà ní inú ìwé yẹn. So
Lọ́yà ọ̀dẹ̀ ká.
So we went to Harrison house at Lekki, yes, Lekki. So àwọn tí wọ́n kàwé. So they say, ah, they saw my dance with Harrison sing and all that, but they pay me money. I say money, no, then it's not pay me money. Then I say, ah, they saw it in, they wrote it there that Harrison pay Olajumoke 400,000. I say, ah, 400,000, no, I just do it free.
The Honest Bunch podcast is brought to you by Reseda, Lemfi, Seymour Global, Declan Wines, and Workman.
Welcome to the Honest Bunch podcast. This season is giving what it is supposed to give. I say, make I sound like Gen Z. We're grateful to God Almighty and to you for your support. The love una don show me, dey make me want to cry. I no longer think about my phone, even though e dey pain me, but thank you. God bless you. I love it. Continue to give us support, please. Your suggestions, your comments, your questions. And then those wey dey always dey vex when we go dey watch the author, this one, this one sef. Abeg, una calm down. We too, we are human beings.
No, no, no. They should continue.
No, calm down. We are human beings. We have feelings too. Please don't hurt us. Ladies and gentlemen, we have very powerful brands that support us. And na because they trust our integrity. Na why we dey give una update, and this update no go fail. Let me begin first with Reseda. Now, they say everyone should own a piece of the earth. But no go put your money for where earth go come become hell on earth. So please, Reseda na people wey we trust, and they don tell us say, okay, once you slide into their DM and you put the keyword Honest Bunch, they go know say na from us you come, and they will give you the very best deals. So I beg, God no go let you put money for somewhere wey be say you come dey cry o. We take God beg you, Reseda way is the only way.
And if for those of una wey dey build house, like you want your house to be like the international standard, your doors, your floors, your toilets, your sittings, everything. The only people you should look for is Seymour Global. Their office is in the heart of Port Harcourt City. Their numbers will be on your screen. Contact them for your doors, your gates, everything that will make your home a beautiful place to be.
If you're abroad and your parents are in Nigeria, every time they're looking for carpenter, oh, bricklayer, oh, Mechanic.
mechanic.
Ha, it's not fair. You are wicked. Why not just use Workman HQ? Let take the burden off your parents now.
Hallelujah.
Take the burden off your parents. Be a nice child. If you're in Nigeria as well, use Workman for my nails.
Her.
Yes. I mean, they do everything. And if they are fixing your appliances, like your fridge, your AC, e come spoil. Like, you no get redemption again. Don't worry. They will sell to you. They now sell.
And guys, while you're at it, do not forget to pour yourself a glass of Declan wine to relax and enjoy yourself. Okay? Good.
And as you are pouring yourself a glass of Declan wine, do not forget to send people money this December. Let me give you updates. Eh? Before they ask you for money, send them money. They will say, "Oh, it is the thought that counts." They will not know that it is the update that I gave you that counts. Through Lemfi, wetin you go do? Just your mama now, your papa, put them beneficiary, send them money from Canada, from USA, from the United Kingdom. E also get other parts of Africa where you fit send from. Remember, oh, HB Pod, if you put am and you send the first $100 wey you send, you get $30 as cash back. Na only Lemfi dey run am. Use this update because a word is enough for the wise. Thank you. Ladies and gentlemen, let me introduce the usual suspects. And I'm going to begin by my immediate right.
Gen Z baddie.
I've graduated from Gen Z baddie. I'm now just a baddie, period.
Hey, okay.
Girl, my girl.
Okay. Formerly Gen Z baddie. Now she has done freedom from Gen Z. She's now a baddie, but she still has home training.
Period.
Na pikin wey be say dem train and e dey hear word.
A responsible baddie.
A responsible baddie. A baddie with the fear of God. A baddie that knows how to go on her knees, raise her two hands, and worship the Most High. Embodiment of beauty.
Okay.
Caramel skin.
Let's go.
Chocolate.
Get it.
Ladies and gentlemen, the one and the only Deity Cole of the Cole family of Lagos Island.
Lagos Island, not Victoria Island. Hi guys, happy new week.
Hi, chummies.
Hi, chummies.
Ladies and gentlemen, one beautiful Nigerian woman, two beautiful Nigerian women. We want, we want. 60 feet container on the high sea.
Let's go.
Egovin nwa.
Okay.
Tear rubber. Cha-cha.
Ah, the good tear rubber.
Wrapped with red ribbon and two blow blow. Ladies and gentlemen, by the special grace of God, incoming First Lady Adazulezu, www.asankpokoto.com. Ladies and gentlemen, drop dead gorgeous.
Let's go.
Asampete.
Let's go.
PVC ụmụ nwanyị. Make some noise for Zini Posh Ezinne Mama.
So, give me your Lemfi. Lemfi.
So that you Oh, no, take it easy.
I need to send you money.
Take it easy. Take it easy. You will do it later. You will do it later. Ladies and gentlemen, our eldest brother, a man with so much wisdom. If he were born in the Old Testament, he will be dragging the name Solomon. A man with so many examples, a man with so many life experiences, a man that is like an open book, encyclopedia of knowledge, man of enchanting physiognomy,
many degrees and characters.
The elder brother that will take the head of the cow when it is slaughtered, the one and the only thespian par excellence, entertainment practitioner.
Let's go.
Entrepreneur.
Hi guys.
Hi guys, what's up? By the way, thank you, Collins Kind, for making me look this.
Thank you. Thank
And husband material with your monochrome.
6 foot tall chocolate papi. Let's go. Looking all good and chilled.
That tall and handsome.
Oh, stop.
Follow come charger.
Ew.
It's okay.
Ring light, ụmụ nwanyị.
Hey.
God resists the proud.
Dildo ụmụ nwanyị. Cucumber ụmụ nwanyị.
It's okay. It's okay. God resists the proud. Ladies and gentlemen, see, the guests wey we get today, dem no dey waka anyhow. And because of say dem don come, you go learn important life lessons. One, you go learn say for this life, you go meet people, some good, some bad, but e no go change the person wey you be. Two, you go learn say if you good, you good. There's nothing like I can be good sometimes, I can be bad sometimes. If you are bad, you are bad. Leave it. Just go and repent. But if you are good, you are good. Let me begin first with a lady shot to fame by providence. She just dey waka her own jeje, Olonode Street for inside Yaba. Na him fame come meet her. Today we go know the story. As person wey be say see new beginning, things change, things turn around. Unfortunately, some people dey think of another thing. While she just wan live better life. But who good, good. Who God don talk say go succeed, go succeed, no matter how bad. She has faced temptations. She has faced trials. She has faced tribulations. But she stands tall. No minus. Ladies and gentlemen, the one and the only Olajumoke Oniburedi. It's interesting to point out that she is an OAP, on-air personality. She has her own radio show on City FM. You're welcome, Olajumoke. God bless you.
Amen, Amen, sir.
Thank you very much. God bless you. Ladies and gentlemen, our other guests. See, I feel so emotional.
Sorry.
Where's my handkerchief? I beg, if you dey watch this episode, and you get girl child, you get girl child, or you know anybody wey be woman or young lady, tell them say make them do small research on the life of this lady. They go know say na person wey God don bless and na person wey be say dey also bless other people. She holds a bachelor's degree. She studied mathematics. When we begin talk, you go shock. Mathematics, Nigeria's premier university, the University of Ibadan. She can also go do masters. Wetin she do masters for? If she tell people say na wetin she do masters for be this, they go look say, ah, how come you wey study mathematics? And as it is in Nigeria today, she's the first, by the special grace of God and through dint of hard work, The first female chief executive wey dey control electronic media for inside this country. When she start, people talk say, "What does she know? Her background does not suggest." But she said it's not by your background. It's what God has deposited in you. And that talent wey God don give her, she bring am to light. Organization wey dey struggle to pay their own salary, she turned the fortunes around. Now they dey pay salary and they dey pay 13th month. Ladies and gentlemen, the one and the only great woman, Amazon, warrior, woman of Jerusalem, daughter of Zion, mother in Israel, Doja Ale! You are welcome, ma.
Thank you so much for having me on the show.
You are welcome. Let me quickly say something. Eh? I might not get the chance to say it. Now, I have interacted with people who under your tutelage have grown and have learned, you know, about their profession, blossomed in their career and also life. And there is, aside from so many other qualities that they mention, they mention humility. And it's interesting to note that, you know, your background, all that you have accomplished in life and you will still accomplish, you still remain very, very humble. God will elevate you.
Amen.
Amen. Amen.
Where is my anointing oil? It's okay, it's okay, don't worry. It's okay, don't worry.
I receive it.
Yes, receive it. Take it, take it. Don't worry, take it. So let's delve straight into the conversation and have, you know, today, e go dey very, very emotional because as we dey talk, you go learn some kind things. Some people go fit relate because they go look their life, talk say, "Ah, na like this, this thing dey. Oh, so na the true picture be this," and you will definitely learn. But before I ask the first question, let me say that everything is designed depending on what you believe in. And the truth is, everyone is destined to be great. No matter how the thing take come, no matter how long it take, you will definitely get there.
Yeah.
Just keep grinding, keep pushing. And even if some people think say they wan derail am, opportunity go always come. And God is going to use people, depending on your belief. God would use people who, when you look at the situation and think that all is lost, they would come and turn things around. Olajumoke, make I start first with this question.
Okay.
Many of us, this thing na like, I think 8 years ago, we just dey for social media. Na we see one young lady wey carry bread for head, wey come dey inside picture. I think it was this collaborative shoot, TY Bello and Tiny Temper.
There's a guy that
You come dey inside there. Just take us back to that day for Olonode Street for inside Yaba. Wetin happen that day? Kí ló ṣẹlẹ̀ gangan lọ́jọ́ yẹn?
From the morning wey you wake up sef.
From that morning wey you wake up, wetin happen that day?
Good morning, everyone. My name is Olajumoke Orisaguna, the former bread seller. Ní ọjọ́ yẹn, because ẹ̀ẹ̀mejì ni mo máa ń kiri bread.
Okay.
A máa jí ní 5 o'clock, a máa kiri ní àárọ̀. So ó wá di ọ̀sán, máa kó àwọn ọmọ mi, máa kó wọn sí bakery, máa fún wọn lóúnjẹ, máa fún ọ̀gá mi lówó kán bá mi róúnjẹ fún àwọn ọmọ mi. Máa ti dé ní àárọ̀, so mo tún máa gbé ọjà ẹlẹ́ẹ̀kejì, ìyẹn ọjà ìrọ̀lẹ́, mo máa tà yẹn di alẹ́. A máa dé nìkan bí i 12 or after 11 or 11:30 sá. So sá di ọjọ́ yẹn, ìgbà tí mo ti kiri àárọ̀ dé, ọjà ò tí jáde ní ọ̀sán, nǹkan bóyá bí after 3 or 4. Ojú ń kan mí jọ́ yẹn, mi ò pé àwọn customer mi fẹ́ kán rajà níbòmíì, mo sá ń sọ̀rọ̀ sọ́gà mi pé, "Ah, ọjà ti pẹ́ jọ́, ẹ kọjá ti jáde," mọ̀ pé ẹ̀ẹ̀mejì ni mo máa ń kiri, kí ó dá máa lè rówó tùjọ láti lọ tọ́jú àwọn ọmọ mi, kíníkan kíníkan sáà ní kí n má bínú pé ọjà yẹn máa tó jáde, tó bá dẹ̀ ti lọ wàá tà, kíníkan kíníkan, mi ò sẹ́ ìdá wọn lóhùn. Ìgbà tó dà ọjà yẹn dẹ̀ jáde, mo tó ọjà. Nífun mo fẹ́ ní ọjọ́ yẹn gan, mi ò wẹ̀ lọ́jọ́ yẹn, mo kàn fọ apá mi, mo fọ ẹsẹ̀ mi, mo wọ aṣọ mi. Mo kàn ṣe gbérù nìyẹn tí mò ń kiri lọ. Because máa ń kiri ní Oyadiran Estate. Ibẹ̀ ni mo máa ń sábà, àwọn customer mi pọ̀ níbẹ̀ yẹn, ibẹ̀ ni mo ti máa ń ta ọjà mi. Mo sáà ń lọ ní ọjọ́ yẹn. Mo rí àwọn tó wọ́n pọ̀ níwájú. Mi ò mọ anything tí wọ́n ń ṣe lọ́jọ́ yẹn. Mo sáà rí àwọn èèyàn, mo dẹ̀, ibẹ̀ dẹ̀ ni mo fẹ́ gbà kọjá láti lọ ta bread. Mo pe, "Ah, àwọn tó dúró yìí, ah, èmi máa kọjá tèmi o. Tó bá máa bú mi náà máa bú mi o. Wọ́n dẹ̀ lè nà mí o." Mo sọ sínú mi báyẹn. Tó, mo sá ṣe lò, mo ṣe lò gbójú nìyẹn pé máa kọjá. So mo sá ṣe kọjá ní ọjọ́ yẹn nìyẹn. Tí mo lọ ta ọjà fáwọn customer mi. Mo dẹ̀ rí pé mo ṣe kọjá, wọn ò sọ̀rọ̀, mo kọjá tèmi. Ah, kò dá mi, kò sí problem nìyẹn. So wá di ọjọ́ kejì àbí ọjọ́ kẹta, mo ti kiri lọ. Ìkejì mi, òun kò ń kiri lọ́sàn-án.
Ó wá di ọjọ́ yẹn wá, wọ́n láwọn kan wá sí bakery, wọ́n ń béèrè mi, wọ́n mú fọ́tò mi wá sí bakery pé wọ́n ń béèrè ẹni tó wà nínú fọ́tò. Ló wà ní àbúrò òun ni, àwọn jọ wá láti ìlú ni. Pé kí ló ṣe o, ṣé kò bá yẹn jà, ṣé kò ṣe kíní? Ó lóun sábì wọn báyẹn pé ní kò sí problem, pé wọ́n kàn fẹ́ rí i ni. Àǹtí TY fẹ́ rí i. Ó lóun wá bí wọn gbà ta ló ń jẹ́ àǹtí TY. Ó sáà ní tó bá ti ẹni ẹ bá ti dé, àwọn tún máa padà wá ní ọjọ́ kejì. Ṣùgbọ́n tí wọ́n wá ti bakery dé, tí mo ti kiri dé, ló wá bá mi pé, ah, àwọn kan gbé fọ́tò mi wá síbí báyìí lórí fóònù pé wọ́n láwọn ń béèrè mi. Mo ní wọ́n ń béèrè mi, kí ló ṣẹlẹ̀? Ó ní à, òun ò mọ ọbọ̀, ń bí wọ́n pé ṣé kò sí problem? Ó ní kò sí problem. So mo ní, ah, mi ò bá yàn jà, mi ò dẹ̀ jalè, so kò sí problem. Tó bá ń béèrè mi fún, wọ́n máa, tó bá ti padà wá, wọ́n máa bá mi. So wọ́n dẹ̀ wá padà wá ní ọjọ́ kejì, wọ́n bá mi ní bakery. Wọ́n ní àwọn tí wàá wò mí tẹ́lẹ̀ náà. Mo ní àwọn ti kiri lọ ní tèmi. Tó ní wọ́n ní àǹtí TY ń béèrè mi. Mo ní, ta ló ń jẹ́ àǹtí TY Bello? Sáà ní tí mo bá dé ọ̀dọ̀ wọn. Ṣùgbọ́n tí mo dẹ̀ dọ́dọ̀ wọn ni àwọn tí ń béèrè mi náà tipẹ́tipẹ́, àwọn tí ń rànyàn sí mi ní bakery. Mo ní àmọ́ mo máa ń kiri ni. Pé wọ́n á ní fọ́tò tí àwọn ń yà ní ọjọ́ yẹn tí mo kọjá, pé àwọn èèyàn like ìgbà táwọn fọ́tò yẹn jáde. Tó àwọn èèyàn like fọ́tò mi tó wà ní inú rẹ̀ yẹn, wọ́n ń bi àwọn pé, à, ṣé model lọmọ yìí ni? Ṣé model ní tẹ́ gbé búrẹ́dì sórí ẹ̀? Náà àwọn ò mọ̀ rí, àwọn ò mọ̀ rí, kò ń ṣe model, àwọn ò mọ̀ rí, ó kàn kọjá tiẹ̀ ìgbà táwọn ń ya shoot táwọn ń yà ni. Ah. So wá bi mí pé tí mi ò bá dẹ̀ mind, ìgbà táwọn yẹn ti like fọ́tò mi tó wà ní ibi táwọn ti inú kinní yẹn, pé tí mo bá dẹ̀ mind bóyá mo lè ṣe iṣẹ́ model. Mo ní, à, kí ló ń jẹ́ model mà? Pé mi ò mọ nǹkan tó ń jẹ́ model. So wọ́n wá explain, àǹtí TY Bello wọ́n wá explain fún mi ní ọjọ́ yẹn pé iṣẹ́ tó ń jẹ́ model lélẹ̀ báyìí báyìí, wọ́n ṣá explain fún mi. Wọ́n á ní, à, okay mà, pé kò sí problem. Tó bá ní pé kí èèyàn jalè àbí kí èèyàn wà tí ò dáa, pé kò sí problem, pé mo máa ṣe, but mi ò ṣe rí, but mo máa try láti ṣe. Wọ́n á ní àwọn like confidence mi yẹn, pé àwọn like ẹ̀. So wọ́n dẹ̀, ìgbà yẹn kò sí fóònù lọ́wọ́ mi nígbà yẹn. Wọ́n ra 400 phone, wọ́n rà á fún mi pé so máa lè fi connect àwọn èèyàn. Wọ́n wá mú mi lọ sọ́dọ̀ Bọ́lá agent, pé model yẹn máa ń kọ́ àwọn model, ó máa ń train àwọn model, pé kó máa train mi ní iṣẹ́ model. So wọ́n dẹ̀ fi mí sọ́dọ̀ rẹ̀, ó dẹ̀ ń train mi láti ìgbà yẹn.
Okay, interesting. So yes.
Don't worry.
So I'll just try in summary. For sake of clarity, she talk say she been dey sell bread na twice a day. She dey start as early as 5, and sometimes she na till late in the day. Say her two children, she go keep them, Come also give her oga for their money.
somewhere.
Say make he help them buy food.
For the children.
So she say she go just carry bread, go, come back, go, come back. On the day when this incident happened, she been dey complain say they don too waste time. Say she wan collect bread, make she go sell. The oga tell her say make she no worry. Say no matter when the bread come out, if she carry am, she go see the bread sell. She say as she come collect the bread now dey go. She no be no answer the oga.
You no even baff.
She just wash her hands and her legs. She come begin dey go. As she dey go, she come see where people gather for street.
And na road wey she dey pass.
And na road wey she dey always dey pass, because she mention one place where many of her customers dey, where she dey sell well well. She come dey tell herself for her mind say, ah, this one wey people pass here, like wey people full here, she go pass o, nothing go stop her. Na so she pass, and dem no complain, dem no para. Na later dem come find her come talk say, ah, say for the picture wey dem take, she carry her bread, she pass. Dem come look am say, ah, this person even bring out the beauty of the picture. Shey the person na model? She be no even dey the first day when dem find her come. The next day when dem come find her come, she come dey there, come talk say, if no be say, after they explain who model be, she say if no be wetin person dey, if no be work wey person dey thief or person dey do anything wey dey illegal, she go do am. Say from there, dem come carry her, come put her under one person wey be say the person come dey teach her how to go about am.
Wow.
So Ọlájùmọ̀kẹ́, nice introduction. Bóyá ti sọ eléyìí, àwọn èèyàn, ó ti yá àwọn èèyàn pé okay, bí story yẹn ṣe bẹ̀rẹ̀ ni. So a fẹ́ béèrè, ìgbà tí ẹ bá àǹtí TY, àwọn ló wá àbí? Ṣé àǹtí TY ló wá?
Àbí she send person?
Ok, wọ́n rán àwọn èèyàn wá. Ìgbà tó rán àwọn èèyàn wá, tẹ́ni yẹn wá gbé yín lọ sí ọ̀dọ̀ àǹtí Bọ́lá tó jẹ́ Ẹni tó ń ṣe, ẹni tẹ́ sọ pé ó máa kọ́ yín bẹ́ẹ̀ máa
No.
Modeling agent.
ṣe Modeling agent.
Modeling
Ṣé Àǹtí Bọ́lá lórúkọ ẹni yẹn?
Yes.
Àǹtí Bọ́lá, ìgbà tó gbé yín lọ sọ́dọ̀ Àǹtí Bọ́lá, kí ló wá ṣẹlẹ̀ ńgbà yẹn? Ṣé àwa gbọ́n pé àwọn kan wá o, wọ́n sanwó ilé fún yín o, wọ́n fún yín lówó o, wọ́n ṣe contract, kí ló wá ṣẹlẹ̀ láti ìgbà yẹn?
Tí wọ́n fún pé wọ́n fún ẹ ní contract kíní kan, kíní kan.
So láti ìgbà yẹn tí wọ́n ti fi mí sọ́dọ̀ Àǹtí Bọ́lá pé kó máa train mi ní iṣẹ́ model, so ó dẹ̀ ń train mi, ó ń wá iṣẹ́ fún mi.
So ẹ ta búrẹ́dì mọ́ láti ìgbà yẹn?
Mi ò ta búrẹ́dì mọ́ láti ìgbà Látọjọ́ yẹn mi ò ta
Látọjọ́ yẹn.
Àwọn ọmọ yín ńkọ́?
búrẹ́dì mọ́. So àwọn ọmọ mi, wọ́n wà pẹ̀lú mi ní bakery, but ẹnìkan wà tó ń pè ní Uncle Sujimoto. So ọ̀rẹ́ Àǹtí Azuka ni àwọn àti Àǹtí Azuka mọ̀, wọ́n mọ ara wọn. So Àǹtí Azuka wá bá Uncle Sujimoto sọ̀rọ̀ because Àǹtí Azuka náà wà níbi photoshoot tí wọ́n yà ní ọjọ́ yẹn. So náà wá bá Uncle Sujimoto sọ̀rọ̀ pé kí náà lè ṣe fún mi láti assist mi. So Uncle Sujimoto wá sọ pé àwọn máa gba ilé fún mi. So wọ́n dẹ̀ bí mi gbà yẹn pé area bo ni mo fẹ́ káwọn gba ilé fún sí mi. Wọ́n á ní Sùúrùlérè wà òkè. So wọ́n dẹ̀ gba three bedroom flat fún èmi àtàwọn ọmọ mi àti ọkọ mi ní ìgbà yẹn. So ibẹ̀ là ń gbé nígbà yẹn. Wọ́n dẹ̀ san 5 years rent, wọ́n dẹ̀ tún furnish gbogbo inú ilé yẹn.
Wow. So Sujimoto san owó ilé 5 years, Three bedroom flat.
5 years, yes. Yes.
Ẹ̀yin àtàwọn ọmọ yín àti ọkọ yín.
Bẹ́ẹ̀.
Kó tó dìgbà yẹn, inú bakery lẹ máa ń sùn?
Inú bakery gbá máa ń sun apọ̀ níbẹ̀, a máa tẹ́ ní gbogbo, a máa kálukú máa tẹ́ ní tiẹ̀, ó máa tẹ́ ní, ó máa sùn, a máa jí. Inú bakery gbá máa ń sùn.
Wow. So Ezinne, I asked her that after she met, after she was enrolled in the modeling agency, what happened? She said that one of the ladies involved in the production, Azuka, met with Sujimoto.
They paid 5 years rent for her.
Yes, 5 years rent for her in Surulere, three bedroom. So she moved from sleeping on the floor at the bakery with so many other people.
Inside
Right.
She used to sleep at the bakery.
Eh, na for
Yes.
On the floor.
bakery, the floor with the children sef.
And then she moved into a three bedroom apartment in Surulere with her husband and her children. Mo fẹ́ béèrè, ṣé ìgbà tẹ kúrò ní bakery yẹn, tẹ wá lọ sí Surulere yẹn, kí ló ṣẹlẹ̀? Ṣé àwọn èèyàn wá ń wò yín pé à level yín ti change o? Àwọn tẹjọ máa ń ta búrẹ́dì tẹ́lẹ̀, wọ́n máa wò ó pé à ẹ kúkú ta búrẹ́dì mọ́, owó ti wà lọ́wọ́ yín, ẹ fún wa lówó. Kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ ṣì ń ṣọ̀rẹ́ pẹ̀lú àwọn people yẹn ń gbà yẹn, àbí everybody, oníkálukú lọ ń lọ tiẹ̀?
Àyà ń sọ̀rẹ́ mi kan máa ń lọ sọ́dọ̀ wọn. Ó ní time kan tí mo lọ sí bakery tí mo lọ fún gbogbo àwọn tó wà níbẹ̀ yẹn ní owó nígbà yẹn, pẹ̀lú Àǹtí Àsùkà, a jọ lọ nígbà yẹn. So a fún gbogbo àwọn tó wà níbẹ̀ yẹn, a fún wọn ní owó. Dáàmì Àǹtí Àsùkà ni wọ́n organize owó yẹn. So pé àwọn tí ó wà níbẹ̀ yẹn náà, kémi náà lọ visit wọn, kọ́mọ́ ní pé bóyá ìyẹn ti dà wọ́n nù. So mo dẹ̀ lọ fún gbogbo àwọn tó wà níbẹ̀ yẹn, wọ́n pọ̀. So mo dẹ̀ fi owó sínú envelope fún gbogbo wọn, mo pín owó fún wọn. Àwọn kọ̀ọ̀kan náà, gbà tí mo gbalé ńgbà yẹn, àwọn kọ̀ọ̀kan tó jẹ́ ọ̀rẹ́ mi ta súnmọ́ra dáadáa, wọ́n wá sọ́dọ̀ mi ní Sùúrùlérè tán wá kí mi nígbà yẹn.
Wow.
Wá kí ẹ lé.
Bẹ́ẹ̀.
So she said that after that, after it happened, that she still went back to the bakery. It was organized by Azuka. She gave out money to people, and people who were very close to her still came to visit her in the house in Surulere.
Your husband dey follow you sleep for the bakery? Abi?
No.
You no dey follow. Where him dey stay?
Yeah.
Osun State.
So immediately after you sign the contract, dem get you the house for 5 years, Surulere, furnished, I suppose. Him come leave wetin him dey do, come come Lagos.
Because that time, the time I went to Auntie TY Bello house, and she asked me that she know that I have two children.
Yes.
Am I have husband? I tell her that yes, I have. She now say if she want to do anything for me, so I have to invite my husband to come.
Okay.
So that is why I invite him to come to Lagos.
Okay. But wetin him been dey do for that Osun State? He get work?
He learn aluminium.
Aluminium, and he dey do am there.
Yes.
Okay, so as him come come Lagos now, una don get new house, e don dey okay. E still dey do the aluminium, abi e just dey sit down, dey take care of children?
So, sir, I don't want to talk about that one.
Okay.
Well, I understand and I respect say you no want talk about that one. Because is it that because we see a lot of things wey come come out later for social media. A lot of things come out later.
Whether una still dey together or una no end up together, e maybe waka. I sure say those kind things normally, eh? Oh, person wey dey for Osun State, wey if e be say e no dey, if it's possible say e no dey live well, all of a sudden come get three bedroom flat. Oh, im woman come get three bedroom flat, come come Lagos. And the person wey e be say wey come be im so-called wife, go go out, go do modeling, do all those things. Some kind anger fit dey enter for body, you understand? And especially if the aluminium wey e do, whether if e no dey get the job as e take dey get for that place for here. But it's okay if you don't want to talk about it. Make we just leave am like that.
Thank you.
Make you no enter wetin you no wan enter. I no want make you cry for here today.
Exactly.
Thank you, sir.
Okay, so okay, will you say that there was a difference between the time when you were selling bread and when you entered modeling? Like, was there any difference in the income?
Obviously.
Like, ṣé ó change, ṣé income yẹn ṣé ó change Life?
Ó máa change.
Owó tó ń wọlé.
Owó tó ń wọlé, ṣé ó change, ṣé ó ń jẹ́ kí àwọn nǹkan ṣe dáadáa?
Bẹ́ẹ̀ni. So ìyàtọ̀ tó wà nínú bakery àti modeling job yẹn ó pọ̀ gan ni, tó ń ṣe ìyàtọ̀ kékeré, because ìgbà tí mo fi ń kiri bread yẹn, kò sí gain lórí bread, but mi ò fẹ́ jókòó sí ilẹ̀ sílé because mo kọ́ṣẹ́ hairdresser ni mo kọ́. Kò ságbára lọ́wọ́ ní ọwọ́ àwọn parents mi ìgbà tí mo gba ayé freedom. Kò ságbára fún mumsy mi láti ra irinṣẹ́ fún mi. So ọ̀rẹ́ mi kan wà ní Ẹ̀rípa, Ẹ̀rípa yẹn ò jìnnà sí Ìrè. So mo lọ bá pé mo ti gba ayé freedom, kò dẹ̀ ságbára láti ra irinṣẹ́ fún mi, mi ò dẹ̀ lè máa jókòó sí ilé. Mo ti bí ọmọ ẹyọ kan, first born mi nígbà yẹn, pé mi lè máa jókòó sí ilé. So yẹn wá ní à, ṣé mi ò bá dẹ̀ mind láti tẹ̀lé òun lọ sí Èkó láti lọ ta bread? Mo ní à, kò sí problem, bí mo máa rí owó láti fi ra irinṣẹ́ mi so that màá lè máa tọ́jú àwọn ọmọ mi. Ó ní kò sí problem, tó bá ti di ìdájí ọ̀túnla kí n máa gather owó mọ́tò jọ. Mo ní à, kò dẹ̀ wá sí owó lọ́wọ́ mi báyìí o. Ó sá ní kò sí problem, pé tí mo bá ti ní, ó máa assist mi láti fi owó mọ́tò kún. Ni mo fi kọ́kọ́ wá sí Èkó ní 2010. Mo ti kọ́kọ́ wá sí Èkó rí láti wá ta bread. Mo gather owó jọ, mo ra irinṣẹ́ mi. Gbà tí mo ra dryer, hand dryer, washing base, gbogbo ẹ̀ báyẹn mo rà á. Mo rà á látÈkó, mo gbé lọ sí ìlú. Ó tún ó dé time àti ṣe freedom, kò tún sí agbára. Mo pé gbà tí mo ti ra irinṣẹ́ mi, mi ò tún lè jẹ́ kí irinṣẹ́ mi kó dúró sílẹ̀, kí dryer má lọ fọ́, kí n padà sí Èkó. Tó ní mo fẹ́ padà wá sí Èkó lẹ́lẹ́kejì ní two thousand ní no 2011. Mo tún padà wá sí Èkó lẹ́lẹ́kejì láti wá gather owó láti fi ṣe freedom mi. Nígbà yẹn, ọ̀gá mi ó lò máa gba 30,000. Pé mi ní mi ò pariwo, wọn náà máa gba 30,000 lọ́wọ́ mi kọ́ bí family ni a jẹ́. Wọ́n máa gba 30,000 ní ọwọ́ mi, mo dẹ̀ máa dáná díẹ̀. So mo ti wá sèkó padà ní 2011. Mo ṣe freedom, mo ṣe gbẹ, mo gba shop. But nǹkan ò lọ bó ṣe yẹ kó lọ, kò sọ́jà, kò sí anything. So mo fà wò pé àwọn student ẹ máa strike rèé, poly ló wà ní rèé, wọ́n fẹ́ strike. Mo rò pé mi ò lè jókòó sí irun kí n máa di irun 200, 300, 300, gbà tí ó ti sọmọ school nílé, pé mi ò lè jókòó. Mo ṣe padà wá sí Èkó ní 2016 nìyẹn. Wá hustle padà, mo kó àwọn ọmọ, mo ti bí ọmọ ẹlẹ́kejì ńgbà yẹn, mo kó àwọn ọmọ mi méjèèjì, mo kó wọn wá sí bakery ní 2016 yẹn ni mo fi padà wá sí Èkó.
So owó gain orí búrẹ́dì tẹ́ máa ń tà lẹ fi ra àwọn irinṣẹ́ yẹn.
Bẹ́ẹ̀ ni sir.
So she said that she came to Lagos for the first time in 2010 because somebody told her that they fit come Lagos, come work. Say na the proceeds wey she make from the bread, na she use buy some of the equipment wey she use. And say when e come reach for freedom, the person wey teach her, she tell the person say they no wan make plenty noise. So the person say they go pay 30,000 and just cook small something. Say na the hustle wey she come Lagos come hustle on top of that bread, na from there the small small money wey she gather, na she dey use am.
So, but before she asks one question, e get one question I wan ask you.
Okay.
That time where you move come Lagos State from, na Osun State, abi na where from Ibadan?
No, no, no. I'm staying in Osun State.
Osun State with your With your husband, the same house.
husband. Yes.
The same house. Okay.
Yes.
Now this your husband, una marry normal marry, marry, marry?
No, we are not married.
So no be your husband now.
We are not married. I just born two children for him.
Well, okay. Okay, let's just leave it like that. Now, wait, you ask her your question.
I just wanted to ask, when the whole lifestyle changed? I mean, when the lifestyle change, you know, say you wake up one morning, abi you go sleep one night, the next morning dem tell you say dem dey see your picture Everywhere.
everywhere.
And me, I knew that time you were all over the internet, anywhere where dem dey scroll, they go see Jumoke.
Billboard.
People dey even tap into your blessing. People dey even name their children Jumoke that period. I remember. So, were you overwhelmed? What was your experience? Wetin be the experience, the things wey you go through after wey be say you don blow, people don dey see your face everywhere? You fit tell us some things wey happen wey make you say, ah ah, yeah.
And wetin be the first money wey you see for your account wey make you shout, "Jesus"?
wey You know,
Person fit get this money, you understand?
Your experience with your friends, people wey you been know before that day, you know.
Experience tí mo ní àtìgbà tí mo ń ṣe modeling job sígbà tí mo ń ta búrẹ́dì yẹn, ó ìyàtọ̀ wà níbẹ̀ because ní bakery a kì í rí gain. Èyí la máa ń rí bóyá 1,000 léde, a máa kiri látàárọ̀ dalẹ́. Mo dẹ̀ máa tiraka láti pé máa dá àjọ pamọ́ ńbẹ̀, máa dá 500 pamọ́, máa manage. Táwọn mi bá ti jẹun, mo lè mu gàrí nfún gan, mo lè má jẹun, bọ̀ káwọn ọmọ mi jẹun, bọ̀ mo sábà máa fẹ́ ní savings everyday lójoojúmọ́. So ìgbà tí Ọlọ́run dẹ̀ ti wá ṣèyanu, inú mi really dùn gan ni because oore tí yàn ò rò tó kàn wọlé fún yàn ní òjijì látọwọ́ Ọlọ́run, inú mi dùn gidi gan ni. So iṣẹ́ tí mo kọ́kọ́ ṣe nígbà yẹn, Payport ni mo kọ́kọ́ bá ṣiṣẹ́ nígbà yẹn, brand ambassador. So wọ́n fún mi ní owó nígbà yẹn. In fact, owó yẹn, ah, mi ò mọ figure, mi ò dá figure owó yẹn. Wọ́n sá ní owó tó fún mi nígbà yẹn tó tí mo bá wọn ṣiṣẹ́, wọ́n fún mi ní 1 million nígbà yẹn. Mo rò pé, ah, 1 million nínú àkáǹtì mi, èmi náà, because, ah, tí mi ò lérò rárá láyé mi, mo kàn máa ń gbọ́ ni, mi ò fojú mi rí rí, mi ò fọwọ́ mi gan kàrí, kò wá àkáǹtì mi rí.
Wow. So she said that in the past, na gain of 1,000 naira na im she fit see after she don hawk to sell bread.
5 to 6, so 5 to 5.
And say even From that 1,000, she go make sure say she save 500 naira daily. Say if her children don chop, she go drink garri. Sometimes she no go even She no go even bother.
bother.
Say she come go from that making 1,000 naira a day to making a million naira from one particular gig.
And so, you know, I asked, how did her people, the people that she knew before, the people wey you know before, your friends, people wey you dey sell to, you know, how dem take change? Wetin dem come dey do when they don see you? Do you understand? I don't know.
Ṣé ìwà àwọn tẹjọ máa ń bóyá ta búrẹ́dì tẹ́lẹ̀, àwọn ọ̀rẹ́ yín, ṣé ìwà wọn ṣó wá ṣó change nígbà tí wọ́n rí pé Ọlájùmọ̀kẹ́ ti ń jẹ owó, ó ti ń lọ síbi kan, ó ti ń ṣe gbá, ó ti ń ṣàwo.
The way wey dem take How were they treating you now?
Okay. There are no change because they are happy for me that, wow, we are really happy for you. They are happy for me.
Good. It's interesting. I mean, you had good people around you.
Around you.
But I would also like to ask you, o blow, o blow everywhere.
Ah,
You get one Instagram page wey be like 400,000 followers. Your Instagram dey hot well well. Your pictures dey everywhere. Kí ló ṣe that Instagram? Who be the person wey be say dey control am?
Okay, so I have Auntie Asuka. She's my first manager. She's the one manage me. She's Auntie TY Bello friend. They are friends. So she used to look for work for me, modeling job. So if they open account for me, she and Auntie TY Bello, they open account for me, GT account. So she used to look for job for me, and the money, she will give them my account number, Auntie Asuka, that's pay the money into my account straight. She no used to collect anything in my money. Even if I remember, I went to one photo shoot at Ikeja. So I finished in the night. So she followed me there. They pay me 100,000. So she withdrew and she come and drop me at home. So now I tell her that, "Auntie Asuka, this is the money, ma. So remove your own and give me my own." She say, "Ah, lie, lie, I cannot remove your money. How much is 100,000?"
Chai.
No, I can't. I say, "Okay, ma." Because the woman gave me drinks and everything, juice. I say, "Okay, ma, take juice For your daughter. She say, ah, no, I cannot take anything from you. Since all the time Auntie Azuka, she's managing me, she's not collect 5 naira my money. She would just tell her that pay the money into Olajumoke account.
Wow. Ha.
So Yeah.
People dey o. Good one o.
If, sorry, go ahead.
Okay, so there was a time that we heard that you opened a bakery. That wọ́n ní pé Jùmọ̀kẹ́ ṣí ilé bread tó ń ta bread. Ṣé òótọ́ ni àbí irọ́ wà ńbẹ̀?
Mi ò tíì ní bakery, but ó wù mí ní gbogbo ìgbà yẹn lóòótọ́ pé mo fẹ́ ní bakery, but mi ò tíì ní bakery.
Ah, ah, ó dẹ̀ ń kọ́ káàkiri, ó ń gbé sí ojú ìwé pé Jùmọ̀kẹ́ ti ní bakery, Jùmọ̀kẹ́ ti ní bakery.
Mi ò tíì ní bakery.
Ah, oh.
One question wey I wan ask.
Say she no open bakery.
She didn't
Yes, one question wey I wan ask. I mean, sometimes e dey very, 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 very shocking and scary. And sometimes anybody, most people wey e be say e dey happen to, no dey fit get themselves straight because dem no think am say, ah, this kind thing fit happen. And because dem no think am say e fit happen, when e just happen like that, E go dey shocking to them and overwhelming.
overwhelming.
Dem no even fit control. Then just as dem wake up, na im dem dey move. As dem dey wake up, na im dem dey move without planning. Now that time, wetin I come notice na say everybody, Stanbic, this paper wey she call, So many, so many brands.
So many brands.
The question wey I wan ask you, you feel say some of those brands come because of say dem wan add value to you, or because dem wan use you get wetin dem dey find?
So nǹkan tó ń sọ ni wípé àwọn tó gbéṣẹ́ wá ń gbà yẹn, àwọn bóyá bíi báǹkì o, àwọn bakery o, gbogbo àwọn tó gbéṣẹ́ wá, wípé ṣé wọ́n gbéṣẹ́ yẹn wá nítorí pé wọ́n wò ó pé ẹni yìí, àwọn fẹ́ jẹ́ kí ẹni yẹn lọ́lá, àwọn fẹ́ kí ó tún ní owó sí i, àbí wọ́n fẹ́ lo ẹni yẹn nítorí ìgbà yẹn ẹ̀yin star yín ló wà everywhere, wọ́n fẹ́ lo inú ọlá yín kọ́ fi káwọn náà fi gba star.
Ah, ọlá mi bíi ti báwo? Gbogbo àwọn tó assist mi, gbogbo wọn ti ní already náà, gbogbo wọn ti lówó. So wọ́n support mi nígbà yẹn ni pé káwọn náà support mi, kí wọ́n help mi, gbogbo nǹkan tí wọ́n bá ní lágbára láti lè fi assist mi, ó ní wọ́n fi assist mi, kò ní pé wọ́n fẹ́ wọ́n lò mí.
Lò.
She said that the people that they assisted her say they don already get, say you no get anything wey be say so na assist na im dey assist her and she appreciate am.
So beautiful thing say people helped you. For you, who dem dey call to price you? Na Azuka abi na you dem dey call?
Na manager.
That time?
Yes, that time.
Yes, they used to call Auntie Azuka.
Auntie Azuka.
But if Auntie Azuka tell them price, the money, Auntie Azuka will send my account number to them, then and I will pay the money to my account straight.
They pay to you. That's nice. Now, so far, everything wey you talk, Everybody been dey good to you.
Dey good.
Shout out to Auntie Azuka. Azuka, wey no be like Wey no be like wetin be that guy for Ghana wey say you are gonna know eventually.
Collect your money, wey no rip you.
That one wey manager use in life. Now, thank God Azuka no be that kind person. Where things come change for Jumoke? Because all of a sudden, because I ask you that question, na use dem dey use you, abi dem wan help you? Because person wey wan help you go watch you dey grow like this, but person wey wan use you go use you for that moment, and after e don comot, psh, everybody face. So wetin come change? Where e change? Kí ló ṣẹlẹ̀? Ṣé at what point did everything change?
Change.
Okay. So I remember that the Auntie Azuka, she called me that I have one job. Then I went to meet her. So I met one woman there, Victoria. She now, Auntie Azuka, she now told me that she want me to come and host event with Denrele at Lekki.
Okay.
And I say, okay, ma. But Auntie Azuka, she told me that she's then the second, then that particular day, she want to travel out.
Okay.
And she now hand me to that girl that this is Olajumoke. And
Continue, continue, Yorùbá, anyone.
Okay.
Don't do that.
Okay. So náà wá fi mí sọ́wọ́ gẹ̀ yẹn pé Victoria, pé àwọn fẹ́ travel because ló mú iṣẹ́ wá, ó fẹ́ gbé iṣẹ́ fún mi.
Victoria wọ Victoria. Victoria ló mú ṣá.
Àǹtí Àsùkà, àwọn bá mi gba iṣẹ́, pé àwọn náà máa ń gba iṣẹ́ fún mi. So èmi àti Dérelé pé a máa host event ní Lẹ́kí ń bì báyìí.
Event yẹn.
So àǹtí Àsùkà, wọ́n dẹ̀ fẹ́ travel ní ọjọ́ yẹn. So ni wọ́n fi tẹ̀lé mi because gbogbo ibi tí mo bá ń lọ, she used to follow me. Wọn sá ráyè láti tẹ̀lé mi ní ọjọ́ yẹn tí mo fi lọ fúnra mi. So ìgbà tá a dẹ̀ parí event yẹn, so and that lady, she now called me that, "Ọlájùmọ̀kẹ́, ah, as you can make more than all this small small money Aunty Azuka she's collect for you now, all the price she used to collect for you, the money too small." And I say, ah, mi ò sọ anything pé I can manage you. I can manage you. I will take you travel. I will take you all over Nigeria. So we travel out South Africa, London, America, and she will collect big, big job for me. 10 million, 5 million, 2 million, more than that. And bó ṣe parọ́ fún mi nìyẹn. So ìgbà tí mo dẹ̀ délé, bàbá àwọn ọmọ mi, mo wá sọ fún pé, ah, ẹni tí àǹtí mú mi lọ bá báyìí báyìí ló ṣẹlẹ̀, pé n tó sọ fún mi ni eléyìí o.
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
But ìyẹn sọ fún mi ní, ìyẹn náà wá sọ fún mi pé à pé n tó máa move forward fún wa ni, no problem. So mo dẹ̀ pé lọ́ọ̀yà. Mo sọ fún lọ́ọ̀yà pé báyìí báyìí báyìí, mo pàdé èèyàn kan báyìí, pé n tó sọ ni eléyìí o, pé wọ́n á ní okay, pé kò sí problem, pé ìgbà wo náà máa lè meet together so that they can talk together. So I fix the appointment, a lọ bá ní ọ́fíìsì ọ̀dọ̀ rẹ̀ pẹ̀lú lọ́ọ̀yà àtèmi. So ó gbé document jáde.
Ṣe Victoria?
Victoria. So ó gbé document jáde as pé kí n tó lè bá òun ṣiṣẹ́, a kọ́ máa sign Yes, pé so a máa sign o.
Pé a máa sign contract yẹn.
Mo wá ní kò sí problem, pé lọ́ọ̀yà mi náà ló wà ní bíbá yìí. So wọ́n sá gbéwé yẹn jáde, ó mú fún mi, mo mú fún lọ́ọ̀yà because ìgbà tí mi ò mọ nǹkan tí wọ́n kọ sí inú ìwé yẹn, mi ò lọ sí school, mi ò mọ anything tó wà ní inú ìwé yẹn. So Lọ́ọ̀yà wọ́n dẹ̀ wá gbà tán kà, wọ́n á sọ fún mi pé nǹkan tó wà ń bẹ̀ pé ó wà okay.
Lọ́ọ̀yà ọ̀dẹ̀ ká.
Mo ní tó bá ti wà okay, pé kò sí problem, gbàtẹ́ tí ló wà okay, no problem, pé wọ́n ní kí n kémi dẹ̀ sign.
Sign.
So mo dẹ̀ sign síbẹ̀. Mi dẹ̀ wá mọ̀ pé nǹkan tí mo sign sí pé n tó máa affect ayé mi, òun ni mo lọ sign fún. So mo wá pé, mo sá sọ pé àǹtí Àsúkà pé Instagram password mi because àwọn náà open Instagram mi fún mi ní àkọ́kọ́, pé kí wọ́n fún mi.
Pé kó fún
So wọ́n dẹ̀ send ẹ̀ sí mi immediately ni wọ́n send ẹ̀ sí mi sí Victoria. So tó fi bá mi wá iṣẹ́ jáde, so tá fi bá mi wá iṣẹ́ jáde. So ngbà tí mo bá ṣiṣẹ́, a travel, a lọ South Africa. Àkọ́kọ́, mo lọ fún Soweto Fashion Week. Wọ́n san owó, mi ò mọ iye tí wọ́n san. So mo sá mọ̀ pé náà sá mo travel. Gbàtà dé ibẹ̀, mo ṣiṣẹ́, mo parí iṣẹ́, wọ́n fún wa ní owó.
Èló?
Mi ò mọ iye tán san. Mi ò mọ iye tí wọ́n san fún wa nígbà yẹn.
Èló wọn fún ẹ fún iṣẹ́ yẹn?
So ngbà tí mo dé, ó fún mi ní 200,000 gbà tí mo dé láti South Africa.
Ah!
So wá sọ fún mi pé all the money, pé I'm the one who pay for accommodation, I'm the one who pay for transport, I'm the one who pay for feeding.
Ha!
So that's the remaining 200,000 tó kù fún èmi. Mo ní kò sí problem, mo gbà á. So mo tún travel ẹlẹ́kejì náà, the same thing. Àwọn oríṣiríṣi àwọn company náà wọ́n lò mí níbẹ̀ yẹn. Gbà tí mo travel ní ẹlẹ́kejì yẹn náà, the same thing tó ṣẹlẹ̀ ní ẹlẹ́kejì yẹn náà, the same thing tó ṣẹlẹ̀ ní àkọ́kọ́ náà. Mi ò mọ iye tán san fún mi, ò mọ anything. Gbà tá a dé, ó fún mi ní 50,000. So mo wá wò pé, ah, eléyìí kò mú tẹ̀síwájú fún ayé mi, pípé gbogbo owó tí mo ti ní kó tó di pé mo pàdé ẹ̀.
Ẹ pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
It's okay.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Gbogbo owó tí mo ti táwọn àǹtí tiwa Bello àtàǹtí Àsúkà tí wọ́n bá mi fi pamọ́ gbà tí mò ń ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀, owó kò wọlé fún mi.
Wọ́n kàn máa lọ lò mí fún iṣẹ́ ni, mo máa lọ ṣiṣẹ́. Kò sówó, kò sí anything. Ìgbà tí wọ́n rí pé eléyìí kò lè mú ìtẹ̀síwájú sínú ayé mi. Ìgbà tí 2 years, because 2 years ni ó wà nínú agreement wa.
Nínú contract.
Wọ́n á sọ fún pé mi ò ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀ mọ́, pé kó fún mi ní password àkáǹtì mi.
Instagram.
So yẹn ló sá di problem sílẹ̀ tí kò fún mi. So bí mo ṣe lọ sílé ọ̀dọ̀ Àǹtí Àsúkà nìyẹn, mo sá lọ sunkún sí wọn lọ́rùn pé, "Àǹtí, please forgive me, ọmọ kékeré ló ń ṣe mí," pé kán má bínú, pé kán forí jì mí. So gbogbo nǹkan tó ṣẹlẹ̀, mo wá ṣàlàyé fún wọn. So wọ́n ṣáà ní pé ó dà, kò sí problem, pé I will do all my best to collect your Instagram page handle for you back. So a lọ sí ọ̀dọ̀ rẹ̀, a lọ sí police station, a lọ report níbẹ̀ yẹn. So wọ́n mú gbé ní alẹ́ ọjọ́ yẹn, wọ́n mú.
Victoria.
Victoria yẹn. So wọ́n mú ní police station. So ó sá dijọ́ kejì pé ká máa lọ sílé, pé ilẹ̀ ti ṣú, pé ilẹ̀ bá tó wá ti dijọ́ kejì, pé ká padà wá. Ìgbà tá a máa débẹ̀ níjọ́ kejì, a bá ní ibẹ̀. So àwọn sọ pé ó máa máa lọ sílé, ó máa máa wá. Ìgbà tí màtá tí Àsúkà lọ padà ní ọjọ́ kejì, a padà bá ní ibẹ̀ mọ́. Bóyá ó mọ àwọn èèyàn níbẹ̀ ni, ó sá ti fi ó ti Bóyá ó fún wọn lówó àbí anything, mi ò mọ̀.
fún wọn lówó.
Àṣà padà rí, a padà rí. So èmi àtàntí Àsúkà máa ń lọ síbẹ̀ pé kán pé kó wá pa ti wà níbẹ̀, kò ní wá. Látìgbà yẹn kò ní wá. Èmi àtàntí Àsúkà pòjìpò bí ẹ̀mẹ́ta, kò wá. So wọ́n á sọ fún àǹtí pé kí wọ́n á ní mo fẹ́ ṣe ń sìn báyìí. Àǹtí wọ́n sá máa ń fún mi ní, àǹtí Àsúkà máa ń fún mi nímọ̀ràn pé kí n sá, kí n wà patient, kí n dẹ̀ wà prayerful, kí n máa gbàdúrà, pé so bóyá máa open another page. Gbà tá a ti wá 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 tá a rí, tá a dẹ̀ rí password yẹn gbà ní ọwọ́ rẹ̀. Ah, mo dẹ̀ ní followers tó pọ̀ lórí page yẹn, mo ní followers tó pọ̀ gidi ní ibẹ̀. So ìgbà tá a rí, mi ò dẹ̀, kò síbi tí mo ti, kò sí mo fẹ́, mo dẹ̀ fi open another one. Mo dẹ̀ fi ní like bí méjì mẹ́ta díẹ̀ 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 díẹ̀. So nǹkan tó fà á nìyẹn tí ó fi dàbí pé ẹ gbọ́, ẹ rí mi ní social media fún láti bóyá bíi 3 years, because láti bíi 3 years yẹn, ìyà jẹ mí.
Pẹ̀lẹ́.
Do.
It's okay.
So Ezinne, the long and short of wetin she explain na say Azuka was supposed to travel. So Azuka introduced her to Victoria, and Victoria was supposed to help her out and, you know, guide her. Victoria come go Azuka back, come tell her say she fit help her make more money pass wetin Azuka dey make.
2 million
Meanwhile, Azuka been dey travel out.
Out.
So now make Azuka hand her over To person wey
Leave am for Victoria.
Victoria.
she trust.
Say that one come tell am say if he help you make more money o, come bring contract come. Lọ́ọ̀yà yẹn àti bo ni lọ́ọ̀yà yẹn ti wá?
Yes, that lawyer too, òun náà.
Ṣé ẹ máa ń lo lọ́ọ̀yà tẹ́lẹ̀ nígbà tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ pẹ̀lú Azuka?
Ta ló fún yín lọ́ọ̀yà yẹn?
Ẹ̀ so lọ́ọ̀yà yẹn, bọ́n ṣe jẹ́ bàbá àwọn ọmọ mi, ẹ̀gbọ́n rẹ̀ obìnrin, ọ̀rẹ́ ẹ̀gbọ́n rẹ̀ obìnrin, òun ni lọ́ọ̀yà yẹn jẹ́.
Okay. So she said that
From beginning láti 2016 yẹn, ó ní wọ́n ti ní kán bá mi wá, kán gba lọ́ọ̀yà, kí n ní lọ́ọ̀yà tó máa máa back mi. So ni wọ́n fi fún mi ní lọ́ọ̀yà yẹn láti 2016.
So ìgbà tẹ́ ń ṣiṣẹ́ pẹ̀lú Azuka, lọ́ọ̀yà yẹn náà, lọ́ọ̀yà yẹn mọ̀ àbí?
Lọ́ọ̀yà mọ̀ bọ̀. Ìgbà tí mo ń ṣiṣẹ́ pẹ̀lú Àǹtí Àsúkà, Àǹtí Àsúkà sọ fún lọ́ọ̀yà pé Jùmọ̀kẹ́, everybody ló ń help Jùmọ̀kẹ́, she cannot pay you money. So wọ́n dẹ̀ agree nígbà yẹn pé kò sí problem, pé I will be work for her Free nígbà yẹn.
For free.
Ìgbà tí Àǹtí Àsúkà, tèmi Àǹtí Àsúkà fi wà pẹ̀lú mi nígbà yẹn ni o. Ìgbà tí mo wá pẹ̀lú Victoria, mi ò sọ nǹkan báyẹn fún wọn pé bóyá I will be paying you money or not. So mi ò sọ anything nígbà yẹn, mi ò.
So ìgbà tẹ́, okay, so let me just quickly explain. So she said that Victoria now told her that they could make more money. She now said, get a lawyer. The lawyer is a sibling to her, the father of her children's elder sister.
Okay.
So na so dem come come.
Sorry, a friend, a friend, yes.
Because I was trying to make sense of it.
A friend to the father of her children's elder sister. So na him come come. She come bring contract come. The lawyer come tell her say everything wey dey the contract dey good.
Which means dem don parley together.
Well, maybe him dey look out for him own interest. Say lawyer go dey see court. Na so she come sign.
Sign.
Say she truly travel to South Africa.
Trusted.
But the South Africa wey she travel to, after she work Soweto Fashion Week, come back, na 200,000 naira na im dem give her. Say the lady argues, the lady claim na say na from her money na im dem pay for transportation, feeding and accommodation.
Accommodation.
So na 200,000 remain. She say dem go other ones wey be say na 50,000 na im the lady give her.
E worse pass that one. Even that first Soweto Fashion Week wey dem go, no be only Soweto Fashion Week she do. According to what you, dem do other Small, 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 small And you and I know that they at least one job, if money no come outside, at least $5,000 to $10,000 go come outside from one.
jobs. Other jobs. So ìgbà tẹ́ ń bá Victoria yìí ṣiṣẹ́, ṣé ẹ sọ fún Aunty Azuka pé, ah, Aunty Azuka, Before I dey work with you o, na you go say make dem pay money to my account.
Ẹ bá wọn sọ̀rọ̀.
I no get any problem with you, but this one wey you introduce me to since you travel, e come dey do this, e come, ṣe bá Azuka sọ̀rọ̀?
Mi ò bá wọn sọ̀rọ̀. Àgbà tẹ́mi àti Victoria ti pàdé yẹn ló ti sọ gba àwọn oríṣiríṣi fún mi, as you leave Aunty Azuka, as you do this na do this thing, she can handle me very well. So látìgbà yẹn, nítorí ẹ̀ náà mi ò bá Aunty Azuka, mi ò bá wọn sọ̀rọ̀, mi ò pè wọ́n, mi ò sí anything.
So Victoria yẹn sọ fún yín pé leave Aunty Azuka.
Azuka ò pè yín.
Ẹni tó máa ṣe wọ́n bá pè mí gan, mo máa ń cut fóònù wọn gan ni.
She said that the lady come tell her say, leave Aunty Azuka, I will take care of you, I will do this, that, that. Say na why she no tell Aunty Azuka. Say sometimes even Aunty Azuka call her, she dey cut the call.
Ah, she can't go back to Aunty Azuka now to send it. Please, where is the
No, she don go back.
she even did.
She don go back.
She apologized.
The truth is, she finally, after everything don happen, wey she don come, because the truth be say, she come dey notice say, wait, even when I never meet you, when I dey with Aunty Azuka, I get savings, I dey work, I dey enjoy myself, I dey faji, I dey dey okay.
Yes.
You wey come talk say you go give me heaven and earth, e don come worse pass your heaven and earth. E no reach the enjoyment wey I dey enjoy. And that time, I no dey collect for your eye, I no dey collect money. Na that time the small quarrel quarrel come dey dey. Ó dáná, Aunty Azuka come come back. When she come find out say things no go, she come go back, go Cry give Aunty Azuka, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mí o, ọmọdé ló ń ṣe mí o, na small pikin do me o.
dey okay, beg.
Kí ló ń pè? Aunty Azuka come say, no worry, no problem, I've heard you.
Chai.
We go find how we go take sort am. Your Instagram ńkọ́? Ah, na she, na Victoria, na him get the part. Wetin be Victoria surname?
Victoria Remilekun Ekon.
Victoria Remilekun Ekon. You dey come for you.
Where is she now? I was
Hold on, let me give you the full gist and other people wey dey hear for house. They come go
police station.
Police station. As dem go police station, dem call the Victoria. Victoria go come police station.
That night, na im dem catch am.
Na im dem catch am. And dem go police station. Police come tell Jumoke and Azuka pé, oya o, make una dey go house. Una go come back tomorrow. As they come come back tomorrow, dem no see Victoria for police station.
Hey!
Dem come say, dem come ask, say dem tell dem say Victoria go dey go, dey come.
They come report.
They come report. Dem now, whenever dem go the police station, call Victoria, Victoria, Victoria no dey come the police station. Hold on now. There's another question that I want to ask you.
Hey.
Nígbà yẹn, wọ́n ní pé you had something, a job with our friend Harry Song.
Yes.
How did that go?
Victoria, she called me one day that I have, she released one song, so I want to dance, just to assist Harrison to just dance for the
Victoria, no.
To vibe to the song.
To dance to the song. So we went to Harrison house at Lekki, yes, Lekki. So I went to do the dance. They played the song, and I danced
For the song.
For the song, yes. So we left there. So that maybe like second day, they now call me from our village. All my friends there, àwọn tí wọ́n kàwé. So they say, ah, they saw my dance with Harrison sing and all that, but they pay me money. I say money, no, then it's not pay me money. Then I say, ah, they saw it in They wrote it there that Harrison pay Olajumoke 400,000. I say, "Ah, 400,000? No, I just do it free for him to To support him."
support him. Hey, God, that very good.
So, and I call Victoria Remilekun Ikan. I call her that I hear this thing that Harrison pay me 400,000. She say they lie. It's a lie. Harrison no pay me anything o. I no know. So mo ṣáà ṣe gbójú ń bẹ́ẹ̀ nìyẹn pé bóyá àwọn yẹn ni wọ́n ń parọ́ fún mi. Mo ṣe fi sílẹ̀ nìyẹn.
And I can also notice pé it's like they delete everything for your social media page.
They don delete everything now. All the job I used to do in Lagos here too. They used to pay me money, but she just give me small, small money, maybe 20,000, 30,000. She just give me small, small money. She will give me. I will collect it because I don't know anything. I'm not going school. That is why.
Ah.
The lawyer wey sign that thing, where im dey, wey approve that contract, where im dey?
I know, I don't see it again. Lawyer. Barrister Remilekun lorúkọ.
Oh no, Remilekun ni.
Bẹ́ẹ̀ni.
Wait o, wait o. Is
No, Abayomi.
Abayomi.
Yes.
Okay, Abayomi. Now, how long you work?
Ṣé Obìnrin, ọkùnrin ni Àbáyọ̀mí?
Ọkùnrin.
Ọkùnrin ni. How long did you work with Victoria?
2 years. The time the 2 years end, and I say I'm not working with her again, to give me my Instagram password. You refuse to give me.
Come be wahala.
Till today.
Yes.
She deleted the account.
All my posts in that page, she don delete everything. All the job, she don delete everything there.
Very wicked.
Now, for inside these 2 years wey una work together, how often you go say ẹ máa ń ṣiṣẹ́, una dey work na every week or every month?
She used to take me out maybe in a month, maybe two times in a month or three times in a month.
And when you decide in that 2 years to say, mi ṣe mọ́, is it before the end of the 2 years or after, or like how many months before the 2 years reach wey you take talk say, ah, wo, mi ṣe mọ́?
Maybe 2 years and 1 month.
So ẹ ṣiṣẹ́ 2 years yẹn pé.
You exceeded the contract then.
Yes, because I don sign already for 2 years.
Una go work, she go give you 20,000, 30,000.
30,000.
E get anybody wey you go meet to tell say, ah, see so so thing wey dey happen o, I don get another experience, because when I dey work with Aunty Azuka, e different, but this one, e dey somehow. Ṣe pé lawyer, ṣe bá anybody sọ̀rọ̀ pé kí ló ń ṣẹlẹ̀?
I'm not talk to anybody. Mi ò bá anybody sọ gbà because mi ò mọ iye tí wọ́n ń san fún wọn. Ló máa lọ gba iṣẹ́, òun ló máa price wọn. Kò ń ṣe pé ó máa sọ fún mi pé òun tí òun fẹ́ gbaṣẹ́ o, iye báyìí ló ní káwọn gbà o. Òun ló máa sọ pé òun ló máa sọ fún price fún wọn pé iye báyìí lè máa san. Ó dẹ̀ máa san iye tó bá ti wù ló máa fi sínú àkáǹtì mi pé n tó san, I've removed my own percent o, your own this, your own o.
What does this Victoria look like?
I'm wondering. I'm really curious.
Is she on? It's because her name is Victoria Ekong.
Abi?
Yeah.
EKONG. I don check one Victoria Ekong for Instagram. Na ṣé òun lélẹ̀?
Yes.
Na she be that?
Wow.
Please, can I?
You know, this goes to say, I mean, this goes to say how much you cannot really trust anybody. You can't vouch for anybody.
I'm for the Ozuo.
Because
For the Ozuo. Sorry, Ezinne, please don't be angry. For the Ozuo. For the Ozuo Instagram page. Baba, because I hate any injustice ever in my life. I hate anybody using anybody in my life. It irritates me. See in bio, worshipper, lover of God, Data and
and data. What I was saying is, I'm for this is also a lesson to
Correct.
Nigerians.
Madam Azuka, because I'm going away and I'm trusting you that you will, which means I have some level of trust for you.
You no go blame Azuka. You no go blame Azuka.
No. What I'm saying is, it's a lesson to her to not really, you can't really trust anyone, because I'm sure that the Madam Azuka will be thinking like, "Ah, ah, how, what happened?" I mean, because for her to hand her over to the Victoria means she had some level of trust for her.
Wow.
Ah, this is so sad. Ọlájùmọ̀kẹ́,
So sad.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Mo mọ̀ pé bóyá ń sọ gbogbo àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ yẹn, ó máa máa ro àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ lẹ́yìn, but Ọlọ́run á dájọ́.
So why we not fit see the work wey you do with Harrison?
He said dem post am now.
Because me, I no see am. Dem delete am?
Everything my page. She don delete everything. All the job. She don, all the job I used to do. She don delete everything.
Be like she sell the account.
E be like say she sell that page.
She go delete everything, sell the page.
So even the paper, the Stanbic, every job. So you know how, tell me how she go fit survive. What? Okay, because the truth is, some people now, if you wan go meet them, pé oya, see o, I don do this, I see the experience They go ask you, wetin you don do?
They ask you, "What have you done?"
What have you done? Wetin you go show them? But oh, I had Instagram page. Which Instagram page you get now?
Olajumoke the bread seller.
How many followers you get?
Like 400 plus now.
400,000 plus. 400. The honest, we'll come back to the gist. But while we're continuing the gist, our Honest Bunch family, please let's bombard her page. We follow her for no reason. If after this episode, if after this premiere, if we go fit carry and go 10,000, as you dey watch, just go, just follow, then come back to the conversation. Do am, then come back. If you know say you get the heart of God, heart of human being, and you want make things better even happen for you as well. I no dey push you the way pastor say dey push for you to pay tithe and offering. No, but do good. Go follow Olajumoke the bread. In fact, make I check, make I search for am.
So that we go spell am out.
Over to you.
So that they go fit follow her.
I don see am sef.
The is the THE.
Ola, e get 2,000 something o. Olajumoke the bread Seller together.
2,000 something followers.
2,500.
Spelled together.
THE.
THE.
Olajumoke, THE.
THE. Bread seller.
Olajumoke THE. That is the bread seller. E dey there. You go see her, can I pay? Her DP na picture of two people. Some she wear blue. That's na she wear na okay. Na yes, na Jumoke wear blue, orange and blue skirt.
Òun nìyẹn àbí?
Orange and blue skirt, and another person wey dey na for City FM something. So Olajumoke the bread seller.
Seller.
Olajumoke the bread. In fact, we go write am for on top the screen so you can help follow. Over to your husband.
Interesting. I know you have been very, very patient, you know, but I would ask a question, but I would want her to complete that the story, because for somebody like Azuka, wey hand you over to person wey she believe say the person go continue the good thing wey she dey do to help you, that kind person come do that kind thing. You come still cry go meet her, she come still help you.
Better
Dey try see how una go take collect am. Just explain wetin come happen after that time.
Okay, so after ìgbà tí mo lọ sọ́dọ̀ Aunty Azuka, tí mo lọ sunkún nílé ọ̀dọ̀ wọn, tí mo lọ sunkún, tá a dẹ̀ ti lọ sí police station, tá a rí password yẹn gbà. So láti ìgbà yẹn, bí going to 4 years now, so l'Aunty Azuka ni wọ́n ti ń take gbogbo responsibility lórí èmi pẹ̀lú àwọn ọmọ mi. So wọ́n máa send owó sí mi, Aunty Azuka máa pè mí pé, "Ọlájùmọ̀kẹ́, mo ti bá ẹ ra foodstuff sílé o, wàá gbé oúnjẹ." Tí mo bá dẹ̀ nídìí nǹkan fáwọn ọmọ mi náà, bóyá àwọn ọmọ mi fẹ́ ra school bag, wọ́n fẹ́ ra bàtà school, ìgbà tí ò sí anything lọ́wọ́ mi, so Aunty Azuka yìí, àwọn náà ni mo máa pè. Ìgbà míì gan, mo máa pè wọ́n bí 20 times in a day. Bóyá wọ́n busy, tí wọ́n bá gbé call, ni wọ́n máa ṣẹ̀ wá sọ fún ọmọ wọn pé kó pe Ọlájùmọ̀kẹ́ pé maybe she need something from me. So ọmọ wọn dẹ̀ máa pè mí, máa send owó sí mi. So Aunty Azuka, wọ́n really try fún mi, wọ́n really try nínú ayé mi gidi gan ni, because tí o bá ń ṣe èèyàn bíi Aunty Azuka, mi ò bí tí mo wà, mi ò ní wà níbí báyìí lé ní, kò sẹ́ni tó máa gbúrò mi mọ́, because kò sí anything fún mi mọ́, kò sí nǹkan kan rárá rárá. Ìyà jẹ èmi àtàwọn ọmọ mi. So mo lọ kọ́ bọ́n ṣe máa ṣe snacks pẹ̀lú, mo ṣáà kọ́ gbogbo ẹ̀ báyẹn. So ìgbà tí mo kọ́, kò sówó láti fi gba shop, kò sí anything. Mo pe Aunty Azuka pé, "Aunty, pé mo fẹ́ gba shop kékeré kan, mo ti kọ́ bọ́n ṣe máa ń ṣe snacks àti chips, pé mo fẹ́ máa tà." Wọ́n dẹ̀ ní no problem, pé èló ni owó yẹn. Mo dẹ̀ sọ yẹ fún wọn, wọ́n send owó yẹn sí mi pé kí n lọ fi gba shop. Kò dẹ̀ mo kò sówó tí mo fẹ́ fi ra flour, tí bóyá mo fẹ́ ra flour, yeast o, baking powder, gbogbo ẹ̀ báyẹn, kò sówó. Wọ́n dẹ̀ bí mi pé mo fẹ́ rówó tí mo fẹ́ fi ra, mo ní, "Àǹtí, kò sí Owó, wọ́n tún mú owó, wọ́n tún send owó sí mi pé kí n lọ fi ra gbogbo àwọn nǹkan tí mo máa lò, so dèmi náà máa lè rí nǹkan díẹ̀ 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 máa ṣe, so that táwọn bá ṣe nídìí owó, máa lè mú owó jáde ní àpò fúnra fúnra mi. So Àǹtí Azuka, wọ́n really try fún mi, wọ́n really try nínú ayé mi gidi gan gidi gan ni, because mo ti ṣẹ̀ sí wọn, because tán máa pè mí gbogbo ìgbà yẹn tí mo fi wà pẹ̀lú Victoria, wọ́n máa pè mí, mi ní gbé call wọn. Mo sì rántí ọjọ́ ìgbà kan mo wọ ṣíjú mọ́tò, wọ́n ṣe nǹkan ní ọ́fíìsì ọ̀dọ̀ wọn, Àǹtí Azuka wà níbẹ̀. So mọ́níjà mi Victoria yẹn, ó drop mi sí ibẹ̀ tó Àǹtí Azuka ṣe ń pè mí ní jọ́ yẹn gan pé Ọlájùmọ̀kẹ́, Ọlájùmọ̀kẹ́, mi ò wo ibi tí wọ́n wà, because mo ti ṣẹ̀ lọ́pọ̀lọpọ̀ sí Àǹtí Azuka, bọ́ wọn wá wo ti ẹ̀ṣẹ̀ mi yẹn, wọn ò fi bí mi, wọ́n wo ti Ọlọ́run lára mi pẹ̀lú àwọn ọmọ mi, ó ní wọ́n fi ń ṣe gbogbo nǹkan tí wọ́n ṣe fún mi. Kò sígbà tí mi kì í lọ sílé Àǹtí Azuka, mo free láti lọ sílé wọn at any time. Wọ́n wà nílé, wọn ò sí nílé, kò sẹ́ni gbogbo àwọn tó wà níbẹ̀ yẹn, wọ́n ti mọ̀ mí as family Àǹtí Azuka. Wọ́n ti mú mi bí ọmọ, èmi àtàwọn ọmọ mi, wọ́n ti mú wa bí ọmọ. So Àǹtí Azuka, wọ́n really try fún mi gidi gan ni, wọ́n try inú ayé mi pẹ̀lú àwọn ọmọ mi. Dẹ̀ mo sọ Àǹtí Azuka, gbogbo àti mo dẹ̀ ti wù sí yín sẹ́yìn, ẹ má bínú sí mi, because ọmọ kékeré ló ń ṣe mí. Mo dẹ̀ wá, mo wá promise everybody pé the second chance tí mo ní yìí, mi ò ní misuse ẹ̀ rárá rárá, mi ò dẹ̀ ní mess up. Mo ti kẹ́kọ̀ọ́ tó pọ̀ gidi gan ni, mo ti kẹ́kọ̀ọ́ gidi torí ìyà ti jẹ mí àtàwọn ọmọ mi.
In case some of una don't know who Azuka be, Azuka Oju
Ogujuba. Ogujuba.
Ogujuba, yes. Azuka, now she interview that film that she do that Tiwa Savage interview that year. Very, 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 very great broadcaster and publish based in, and she be editor. What's your material?
Wow. Omo, this thing, very, very important life lessons.
Yeah.
People will take advantage of your ignorance.
Yes.
And many people na just themselves dem dey think about. To think that she was in the same place with Azuka. Azuka dey call her.
E no answer.
She just comot eye. She no even answer am. I can imagine how Azuka would have felt. But the fact that Azuka was the person that still helped her and is still helping her.
Still helping her, because I'm on her page now and I'm seeing a lot of Jumoke's pictures and activities.
Wetin be Azuka Instagram
She's so kind. Azuka_Ogujuba.
Azuka_Ogujuba.
Azuka underscore Ogu. See, for those of you as you follow Jumoke, also follow Azuka. Because the truth is, in as much as we dey hail people, we dey talk bad, we dey go talk for those wey do bad.
Criticize people wey do bad, eh?
People wey do good, make we pay them for being good as well. Azuka's Instagram page is Azuka, AZUKA_Ogujuba, which is OGUJIUBA. You go see her there. You go see Jumoke all over her page.
Make una help us thank her. Abeg, just put thank you for there.
Just go
tell her say na God go bless her. And talking about people wey dey help people, I'm very, very sorry that we had to, you know, get all the information so that we'd have a solid foundation before we proceed. Dodger Allen, you're welcome again. Thank you for your patience. You are really very humble, and God has elevated you, but He will take you to another floor, a greater floor, a higher floor, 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 floor. Let me ask, because in all the explanation wey Olajumoke don explain, she no put your name from the beginning.
Yes.
But, you know, we have seen in the recent past moves to say this young lady is somebody that God has blessed with, you know, grace and talent.
Yes.
And you are doing your best to see how you can, you know, come in and help that situation. Let me ask, what informed your decision to help Olajumoke out?
Okay. Thank you very much.
Thank you.
Same Azuka. She's my very good friend. I'm sure people will know and see us. They know they see us together. She's called me, I think once or twice, to say to me in the past, to say, "Oh, do you remember Olajumoke?" And I said, yes. She said, "Oh, I'm trying to raise some money for her for rent. Can you please put something in this account?" I said, "Oh, I remember her." So I gave something towards her rent that particular year.
And I think it was last year, if I remember. Yes, I think it was sometime last year. And that was it. So Azuka walked into my office one day to come and play with me in the office. So we played, we ate, we did everything, gisted, and she just dropped it. "Doja, this your office. I beg, I beg. You go fit employ Jumoke for me?" I looked at her. I said, "Azu, employ Jumoke? How?" I said, "She doesn't speak English now. Ah, na work you won't give me. I beg. Doja, I beg. I beg. Help her. I beg." I said, "Okay, let me think about it." And so we left it that day. Then she came again maybe 3 days or a week later. And okay, that day we were having our City FM anniversary, 10th year anniversary. So she just came to pay me a visit. Okay, let me be part of this and all of that to support me. And then she brought it up again while I was in my office before we went out to join the party. "Doja, Alpha, I beg, I beg, Joe Remy, Joe, Joe." So I said, "Okay. It's actually not a problem." I said, "I like to give people an opportunity to be themselves and to blow, if I can put it that way. I have quite a lot of stories in that I find I give interns opportunity. I don't even know them. I'll be going on the street, I'll be somewhere, they'll say, "Ah, Ma, you were done that. You gave me an opportunity. I entered, I did this, I did something. It's not anything to me." So I said, "Okay, you know what? Let's make it happen. She doesn't speak English, and we're also not an indigenous station."
Yeah.
I said, "But I will create a segment for her.
Wow.
Sure.
Let's give her a chance. I'm going to create a segment for her and I'm going to get someone to train her." So I called in my head of programs into my office. I said, "Rex, do you know her? Do you remember Olajumoke?" And he said, "Yes." I said, "Okay, can you put her on Saturday mornings and, you know, put together a production team, you know, get her to understudy the presenter and get her trained on Saturday morning?" And she was like, "What show? Yoruba?" I said, Just do what I've said to you.
Do it.
Put her on Bible show. Let her start to understudy Bible on Saturday mornings. Every Saturday, she's going to come. I said, my plan is for her to then own her own show on Saturday mornings, eventually.
Eventually.
And then, like I said, that day was our anniversary. So the Bible was around. So I called her into my office as well. I said, "Do you remember this lady? I'm going to put you to start to, for her to understudy you, blah, blah." And I gave her the instruction. I said, "Send me a weekly report."
Progress report.
On her progress report. How she's faring, what you have achieved, and all of that. And Azuka chipped in, said, "Doja, now you're going to give her transport money. Oh." So, and I said, "No problem." I said, "Azu, now I'm going to get her transport money." She said, "Now you." I said, "No problem." So I started to send Jumoke transport money every single Friday. She just said to me, "Mommy, I be auntie," however she calls me, "Mo lọ sí station lọ́la, I'm going to station tomorrow. Da, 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 and I'll send it to her. But you know, the interesting thing is the report Bible sends to me is so encouraging. Jumoke gets to the studio at 9 a.m. every Saturday. Never late. Never late. Excited. She concentrates. She pays attention. So I now said, "Okay, Bibi, can we start talking about Jumoke's show? She's making good progress. Can we start talking about this, her own personal show?" And, you know, she's very talented. She's a very gifted young girl. Talented. There's nobody that will not even want to help her. And that's the truth. Except, like you rightly said, if you have a very wicked heart.
Yeah.
And so Baibi excitedly said, "OMD, you're very right, you know. Wow, she's this, she's progressing. If you see her, we've put together a program. I'm going to send it to you." She sent me quite a lot. I didn't send you her voiceover, her, you know, intro to the program, Olajumoke, how she put the music, infused the music and all. And I said, "No, you got to be kidding me." I said, "This girl is going to go very far." And so after she's been undergoing training in the City FM for the last 4 months. Excellent, exceptional. I know she's going to do so well.
As a radio presenter. So Azuka and I now came together to say, okay, let's now tell the public the story of, you know, like you rightly said, my staff were concerned. Are they not going to say we want to try and milk the opportunity? I said, what opportunity is there to milk now? So we were giving somebody a second chance.
Exactly.
Azuka came to beg me. This girl's life is gone back down, really down and very bad. What's the opportunity there than for me to, my own joy and, you know, what I will be happy about is If to see Jumoke in 3-4 years, because I told her, I said, Jumoke, you're going to go to school.
person back up.
Okay.
I've sent them to go and find out schools for me, because Sujimoto rightfully enrolled her in school, but somehow she just, you know, she said she had some financial issues. She couldn't transportation issues, so she couldn't complete the school. So we are based in Agidingbi, and I understand that there's a school, Daystar has some adult education school. So I've told my head of programs to go. He's going to give me the report when I get back to the office now. I told him to go yesterday. So it's gone. I don't know whether it must have gone between yesterday and today.
Yeah.
But they sent me a message that, okay, I'm on it. So it's going to give me all the information about Daystar. She will enroll in school. Anyway, that's on their side. So we now say, let's put together a press conference so that we can tell the story to Nigerians of where she's been and what the future is, especially to paint that story of the second chance.
Yeah.
Quite a lot of people throw the baby out of the bathing water.
Yeah.
Many people, like you're all marveling at how Azuka is. Azuka got the calls as well. Why are you doing it again? Oh, yes. She told me people are saying, why are you doing this? Despite what she did. As Jumoke didn't tell you the story very well. As it's very sweet in Azuka's mouth. Azuka said, I saw Jumoke. If you see the way she insulted me, if you see the way she damned me, if you see what she did to me, God. But she has a forgiving heart. I always call her a toothless bulldog. She shouts, she does all that, but she has a heart of gold. And so she said, okay, let's put together the press conference and invite the press and tell the story and give Jumoke a second chance. And that's what we painted at that press conference. Not for anyone to trend, but for people to see that God loves Jumoke.
God loves
She's a child of grace.
God loves her.
God loves her.
God loves her.
No, God loves Jumoke.
God loves her.
Nah. So a child of grace. I mean, she's not the only one. Like someone said, I have other projects, people that I need to look after and bring up like Jumoke. Why do I need to waste my time? But we didn't give up on her. The moment Azu sowed the seed in me, I picked it and I said, we're going to help Jumoke. So I brought her into the office and then I said to her, I will mentor you. I told her, I said, I won't let you derail again. And I said to her, I'm a mother of 3 boys. What I'm trying to tell you is that I'm a no-nonsense woman. I will not allow you to make a second mistake. We will follow you through. The same thing Azuka is doing is what I will do. Somebody just called me on our way here now, and I sent her account number to the person. And the person said to me, I've just credited her account with 150,000 naira, right?
Yes.
And you confirmed it to me. Meanwhile, yesterday, I was on, I gave her transport money. So you see how your fortunes change overnight.
Wow.
So, you know, we'll monitor all that.
Yeah.
She lives in Mowe. And one day you couldn't come to the office because there was a lot of water, rain, it rained and all of that. So we're thinking of moving her out of Mowe to come. I reached out to Shuji Moto myself when we're putting the press conference together. I said, Shuji, we're all going to forgive Jumoke. We need to give her a second chance. And she said, oh, I'm interested. Not a problem. I said, you are going to come back and do this accommodation thing for us. So we need you. But I've not taken that conversation further. But I know that Shuji Moto will be very interested in all that. So we need to bring her back, like a rehabilitation process, a restoration, transformative process for Jumoke.
Sujimoto, I'm calling you out. Sujibomi, I'm calling you out.
Yes, thank you.
Better give her the accommodation. I know you.
Great guy.
You're a great guy. You're a wonderful human being.
Great guy.
You're a wonderful human being.
Great guy.
You've done it before. And she has called you. I'm sure you're going to do it again. Now, first off, I want to say thank you. Just like you said, you see, she is a child of grace.
Yeah.
I don't know how. I don't know how to put it again. But the thing is, a person where God don't put hand on top, God don't put hand on top. There's nothing you can do about it. It be like wetin Two Face talk that time. Two Face talk say sometimes in the fee say God they do pasha because in voice, he not they do training.
But im voice still dey how e dey till tomorrow, and he can sing. It takes me to the point where I'm going to say this to a lot of people. The fact that you're down and out at a point does not mean you no fit stand up tomorrow and still. And another thing again is, I don't think we should 150% blame her.
Yeah.
We can just like what this person said, Okey Bakassi said in his episode. Okey Bakassi said, no matter what you're doing, if you have education, you're better.
Yeah.
She didn't know any better.
Any better.
And the person wey she also go meet in advice, I'm sorry, I'm going back to your husband or to your baby baby daddy. Because normally, question you go answer, shebi you dey with same person before, and also now the human greed also played a huge part in it. Ah, you go dey give us this one, give us, and human beings can get sweet mouth. So you wey dey there, if you dey feel say, oh, you don lose, you no fit move go front again. The where people dey depressed, where life dey end na when you no fit see beyond today. When you can't see beyond today, that is where it ends.
Hunger wey get hope no dey kill person.
Husband material, over to you, Biko.
It's interesting to hear this story, and e good as we don hear Jumoke story from Jumoke mouth. I go point out three things. Number one, people wey dey watch from the outside, most times we dey decide wetin we want and na based on our bias. Ah, shebi she turn star now. We no come dey see her again. See where she dey now. Number two, e good as she don tell her own story, because people now go look say okay, because the truth be say Jumoke just disappear. We no see Jumoke again. We no know say e get so many things wey happen.
Through a lot.
And number three, even Jumoke admit say she offend Azuka. Eh? And the virtue wey Azuka show, na really that forgive 70 times 7.
Yeah.
Wey dey Bible.
Yeah.
It's in the gospel. It's in the gospel.
By the way, Azuka don help me too.
Oh, really?
We get who, We get who she never help.
She's my friend. She's come through for me. When you know when that time.
Yes, now.
Oh,
Such a lovely woman.
Oh, she's a wonderful person.
Yes, now.
She's a wonderful person.
Mom, I want to ask you.
Ó ẹ ti sọ̀rọ̀ tán. Ẹ ó yá, ẹ má worry, ẹ má sọ̀rọ̀.
Ẹ má sọ̀rọ̀.
Ẹ má sọ̀rọ̀.
May I?
Yes, please.
Yeah, go ahead.
So I want to ask, because you're a source of inspiration to a lot of young people, especially ladies coming up, and we won't let you go without giving a word to young people who have attended.
It's not for front, front. We still there now. We never go anywhere.
But I mean, I just want to ask if she could chip it in, maybe, so we don't forget it to ask. There are young people like she made a mistake. She didn't know how to handle it because she said that she wasn't taking Azuka's calls and everything. So it's an example of somebody giving you a ladder to climb up, and then you just forget that the person can also put out the ladder and let you fall. So I want you to talk to young people that have, you know, become famous, whether by accident or they worked for it, or, I mean, found themselves in a place of fame. How to behave? What do they do?
You saw that I sighed.
Yes.
Can you tell someone with fame how to behave? They let it get into their heads. And I wonder why. So I guess maybe we should pick it from Jumoke's story.
Yes.
You've heard what has happened because the behavioral part and the character part played out in Jumoke's case as well. They're allowing it to get into your head and feeling, oh, all fly and all that played out in Jumoke's case. So I think the very simple advice will be that just tread carefully because you just can never tell what's going to happen.
Yeah.
There's something about humility in everything and everywhere God takes you, whether young or old. The moment you see that things are happening so fast, it's biblical, so fast and so fast for you, pinch yourself and say, hey, slow down. Call your name and say, slow down, just calm down. And apply some level of humility to it and just, you know, Take things easy and be careful because the Bible says God resists the proud.
Proud, yeah.
So you know that they would always come downfall if you are not careful. If you're walking very fast, you will definitely fall at some point. So young people, whether young or old, right? Just be careful. We have got a lot of people in that situation. We need to tell you that we don't want to see you back down. So you better do it well up there.
Because the truth is, it gets some. I no one call somebody.
That's why I didn't want to call as well.
I no one call somebody name. E get one guy.
Call names now.
Call him.
Mama, e get one guy.
Call names.
Chukwu, do you know the guy?
I don't know am o.
Everybody I know the guy.
I don't know am o.
Everybody know the guy. The guy, dey ma whisper in ear for you.
Zini Posh, you join. You know the guy.
You know. So when the guy dey trend everywhere, that for the mommy this asa, ma call this guy make he do promotion. I call the guy. I get small 2 million to give you to do this thing. Collect am. The guy say, ah, okay, chairman, chairman, I will call you back. I will call you back. Do, do, do. I say, okay, no problem. You know me now. Once I don follow you talk one or two, you do me
Fucking dickhead.
I move on. I no get time. Me, I don't take shit. So I just move on. Where in there now? He dey my DM. I just me. Yes.
Can you imagine?
Chai, you'll be watching this show now.
That's what saying.
He dey, yes, you know, say na you. I no go call your name. He dey my DM. And he's a fan of the show. He's a fan of the show. So it's just a message. Ah, Baba, no vex. All those period, all those this one. I say, I know, no wahala. I know. Your likes, we don't see them. Small fame.
Yeah.
Small fame, bro.
You were
And you keep forgetting that social media is not real. One day, Facebook go fit pack up.
I swear.
One day, Instagram go fit pack up.
Yeah.
One day, this TikTok wey you dey feel say you be TikTok celebrity, e go fit pack up. No be for America now, January now, TikTok go stop to dey work for that place.
Omo.
Once e don stop to dey work, imagine those wey don feel say dem be TikTok celebrity for America, wetin go happen to them? You will now have to go to another platform and start building again. It's fleeting. Do you have a real life outside this thing?
It.
One mistake wey a lot of people dey make, ma, forgive me, Jumoke, you still talk. I've said this before and I'm going to say it again. You stand up in the morning, you dey follow those wey e get somebody wey talk say fake life is the best. I no wan mention the person name, but I didn't like it because it means you're deceiving yourself. The worst thing that can happen to you, which I see every day with these heifers, with these people, I see it every time. You go deceive yourself. Wake up in the morning, do makeup or what's, yeah, omo, I just enjoy myself this morning, fresh food, you know what I mean? That's how we roll, like egg roll. You drop your phone, but you know, say na Garri you drink.
Say you never chop.
Don't kill me.
You know say you never chop. But those wey do social media, all of them don dey hail you. Papa, show us the way. Papa, show us the way. You dey feel say you don dey there, you proud. What is happening to you is you're killing yourself. It's like you're having that virtual reality set.
Yeah.
You know when you dey play virtual reality, where you dey play game, you go dey do, you go one fall, you go make mistake. If you no dey look where you dey, you fit go enjoy yourself. But when you pull out that thing, you see say, oh, reality dey, virtual reality dey. You dey mistake virtual reality for reality.
That's right.
You know, say this way you talk now just remind me. I dey go find T-shirt. I no see am online. Person come tell me say dem dey see am for Ajah. One guy wey dey select am okrika for Ajah. I say okay, no problem. I go Ajah. As I dey select my T-shirt, one girl come say, "Hey, Ezinne Mama, incoming." I say, "Ah ah, how you dey?" She say this one go fine. I say, "Hey, that jean wey you dey pick, e go make sense." As we talk finish, the guy wey dey sell the shirt say, "Ah, ah, hey, I've been looking at your face. It's very familiar. So you are buying Bender Select." I say, "So you are selling Bender Select?" Because I mean, that's the idea. The idea is that you should not be seen in Ajah buying okrika. Why will you buy okrika? Because you are on Honest Bunch podcast. Wow! Interesting.
Jumoke, over to you.
Ma'am, so when it comes to managerial deals, when it comes to young people, what do you think they should do? What are the right steps to take?
Before getting into a contract.
Yeah, before getting into a contract.
Okay. So contracts are very binding, as you know. And once you sign on the dotted line, you have actually signed. So you can't play ignorance at that time to say, I didn't read it, or I'm not sure what was inside.
I was used.
And all of that was used. So the first thing you yourself need to do, I'm assuming that what I'm talking or we're speaking to educated youth here. So read it thoroughly. Yes, the legal terms are very, you know, strong, and it's a lot to understand or to take in. You then ask for maybe the lawyer or whoever put the contract together to simplify it for you. But the first place to start is understand the contract yourself. The lawyer, whoever put the contract together, should explain it to you line by line or section by section, because you know the way they write section, section, talked about, da, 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 and all of that. Understand it, and then get second, third opinion on the contract.
Second, third opinion.
Don't Act like illiterates. Go all out. It's not about the fame or what you're going to get or what the person is going to get. Spend some time. Do your homework on the contract. Okay? A second, third opinion. You know, you are the one going the extra mile now because you don't want to be used. And you don't want to start to regret it. And you don't want someone to mess your life up like what we're talking about here. Second, third opinion, like, you know, and anywhere else, when you go to your doctor, you're going to get a second, third opinion on any diagnosis. So do that. And then when you get a second, third opinion, you will understand it. Get your own lawyer, okay? To then, you know, it's not your lawyer that put the contract together. It's possible that it's the opponent's lawyer, the other party's lawyer that put the contract together. Then get your lawyer to then read this and come into the contract. So don't go into the contract just by yourself. Get the backing of a lawyer that would guarantee you that everything you have that is on the contract is okay. And of course, if you get your own lawyer, I can tell you that the lawyer will pick one or two anomalies In that contract and tell you this doesn't go right.
Always.
No, they should rewrite this bit or take this bit out. No, this is not too good for you and all of that, okay? So if you follow those steps, if they follow those steps and you're involved, because again, majority of the time what happens is that they don't want to be involved. They just give somebody to read it for them and just read it and I can't be bothered. No, be bothered, be involved and follow through with the process. If we do it this way, I think we're going to reduce fatalities.
And in addition also, I've seen a lot of people, a lot of creatives where they go say, ah, no, baba, as I did so now, made anybody just give me contract now, I go sign. And I keep telling most of these guys, person will give you contract, go put wetin go benefit am inside the contract.
Yeah, that's it.
But if in do that contract, you use your sense and not rush to collect that thing where you think say you dey hunger for. Collect the contract, sir. Hey, thank you, sir, for this honor. But can I just through this contract?
go
Maybe I'll come back to you tomorrow, sir, with this contract. If the person like making insult you, say you are not ready, you are not ready. Hey, sir, I'm 150% ready, but I just want to go through it and be certain that if the person mean good for you, he go leave you, make you carry the contract go. Then come back. But if the person want chop you like this Victoria wey thunder go fire in left leg, you understand?
Interesting. Ọlájùmọ̀kẹ́, ó sọ pé o ò tí ì sọ̀rọ̀ tán. Ẹ kí ló tún fẹ́ sọ?
So mo dẹ̀ tún fẹ́ dúpẹ́ lọ́wọ́ Mrs. Adédọjà Alẹ̀ because ní ọjọ́ yẹn tí Àǹtí Àsúkà àwọn ọmọ mi lọ ní kí wọ́n send address ọ̀dọ̀ wọn pé àwọn náà ń bọ̀, pé kí n lọ sí ọ́fíìsì ọ̀dọ̀ wọn ní City FM, pé so tí má ti débẹ̀ kí n dúró síbẹ̀, pé àwọn ti send nọ́mbà wọn sí mi. So ìgbà tí mo dẹ̀ dé ọ́fíìsì ọ̀dọ̀ wọn ní City FM 105.1, so wọ́n rí mi, wọ́n ní Ọlájùmọ̀kẹ́, pé Àǹtí Àsúkà, she have already called me and she on her way, she will soon meet us here. So ìgbà tí Àǹtí Àsúkà náà dé, so Àǹtí Àsúkà wá sọ fún wọn wípé kán jọ̀ nítorí Ọlọ́run, pé kí ni wọ́n lè ṣe fún Ọlájùmọ̀kẹ́ láti fi assist ẹ̀ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn láti jẹ́ kí ó padà sí ipò bó ṣe wà tẹ́lẹ̀. So wọ́n dẹ̀ sọ fún Àǹtí Àsúkà níjọ́ yẹn pé kò sí problem, àwọn máa try gbogbo best àwọn pé Ọlọ́run á dẹ̀ fún àwọn ṣe. So wọ́n sọ ní ọjọ́ yẹn. So wọ́n wá ní nǹkan táwọn kan máa ṣe fún mi sìn ni pé Sister Bible Sasa pé olúwa máa train mi ní every Saturday, pé so kí n máa wá sọ́fíìsì ní every Saturday, so máa gba training. So mo dẹ̀ máa ń lọ ní every Saturday ni mo máa ń lọ because kò sí anything lọ́wọ́ mi. Àwọn náà Mr. Adédọjà alẹ́, àwọn náà máa ń send owó transport sí mi ní every Friday. Wọn kì í gbàgbé yín fún nǹkan tí mi bá tètè rówó yẹn gan, mo máa ń pè wọ́n pé, "À mà mi tí owó transport mi tí rí mọ́." Máa ní, "Ọlájùmọ̀kẹ́, I will send it to you." So àtìgbà yẹn bíi 4 months ń sìn náà ti ń send owó transport sí mi pé kí n sáfi máa wá sí City FM 105.1, kí n fi bá máa wá fún training. So mo really dúpẹ́ lọ́wọ́ yín gan ni, Mr. Adédọjà.
Thank you so much.
Ẹ ṣé gan ni. Ọlọ́run túbọ̀ máa ràn yín lọ́wọ́ lágbára Ọlọ́run. Gbogbo táwọn yín náà bá ń dé, wọ́n á rà àánú gbà, wọ́n á bá àánú pàdé. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Àǹtí Tiwa Bello náà. So àwọn náà really try nínú ayé mi because láti 2016 yẹn, Àǹtí Tiwa Bello, àwọn náà ò fi mí sílẹ̀. Bá Àǹtí Àsúkà ṣe ń ṣe pẹ̀lú mi, àǹtí Tiwa Bello náà ń ṣe pẹ̀lú mi. So wọ́n máa send owó sí mi, wọ́n máa send owó sí mi, wọ́n máa pè mí, "Ọlájùmọ̀kẹ́, wá kí wọ́n á gbóúnjẹ nílé ọ̀dọ̀ àwọn." Wọ́n ń try fún mi gan ni. So wọ́n dẹ̀ sọ fún Àǹtí Tiwa Bello, wọ́n sọ fún mi pé, "Ọlájùmọ̀kẹ́, àwọn ò ní jẹ́ kó padà lọ ta búrẹ́dì, gbogbo agbára àwọn táwọn bá ní làwọn máa ṣe fún ẹ." So wọ́n dẹ̀ wọ́n ń ṣe fún mi. Àǹtí Tiwa Bello, ẹ ṣé gan ni mà. Ọlọ́run túbọ̀ máa ràn yín lọ́wọ́ lágbára Ọlọ́run. Gbogbo táwọn náà bá ń dé, wọ́n á rà àánú gbà, wọ́n á bá àánú pàdé lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni mà. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́, mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ Uncle Síjúmọ́tò because wọ́n really try fún mi. Ìgbà yẹn wọ́n gbalé fún mi, ìgbà yẹn furnish ẹ̀ wọ́n 5 years rent. Wọ́n really try fún mi. Kò dẹ̀ tún mọ̀ yẹn, gbogbo yẹn wọ́n tún fún mi ní salary. Mi ò bá wọn ṣiṣẹ́, mi ò bá wọn ṣe anything. Wọ́n tún san salary fún mi ní every month nígbà yẹn ní Uncle Síjúmọ́tò. Ẹ ṣé gan ni sir, because wọ́n really try fún mi àtàwọn ọmọ mi. Wọ́n really try nínú ayé wa. Uncle Síjúmọ́tò, ẹ ṣé gan ni sir. Ọlọ́run túbọ̀ máa ràn yín lọ́wọ́ lágbára Ọlọ́run. Iléeṣẹ́ yín ò ní jóná o. Gbogbo bí tọ́mọ náà bá ń dé, wọ́n máa ráàánú gbà, wọ́n máa bá àánú pàdé. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Stanbic IBTC. Àwọn ni wọ́n sanwó school fees àwọn ọmọ mi.
Advert ló ti ṣe ń sìn.
Mo dúpẹ́ lọ́wọ́.
Oh, no problem, no problem.
Wow, wọ́n sanwó àwọn ọmọ school yín.
Bẹ́ẹ̀ ni.
Ṣé Stanbic IBTC dey pay our children school fees?
Àwọn Yes, so àwọn láti
Yeah,
That's so amazing.
láti 2016.
They didn't stop.
Yes.
Wow.
Oh no,
No, they deserve it. They deserve it.
Deserve it.
And they've changed, and she's changed her school, the children's school. Everywhere she moves to, she changes her children's school.
Wọ́n máa change it, Yes.
She continues to pay.
Yes, so àti 2016 yẹn, àti 2016 yẹn ni Stanbic IBTC ni wọ́n ti ń sanwó school fees àwọn ọmọ mi.
Shout out to you guys.
Ẹ ṣé gan ní, iléeṣẹ́ yín ò ní jóná lágbára Ọlọ́run o. Ọlọ́run túbọ̀ máa ràn yín lọ́wọ́. Gbogbo ibi táwọn yín náà bá ń dẹ́, máa ráàánú gbà, máa bá àánú pàdé o. Ẹ ṣé gan ni. Mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ Mrs Abiola Ayẹni, Defy Endowment. So àwọn náà really try nínú ayé mi. Àti 2016 yẹn ni mo ti mọ Mrs Abiola Ayẹni láti 2016 yẹn. So làwọn náà ti wà nínú ayé mi ni wọ́n ti mú mi gẹ́gẹ́ bí ọmọ, èmi àtàwọn ọmọ mi náà ti mú wa gẹ́gẹ́ bí ọmọ. So àwọn náà dẹ̀ keep promise fún mi pé Ọlájùmọ̀kẹ́, táwọn náà bá ní láti máa fi assist ẹ, àwọn máa máa ṣe fún ẹ. So àtìgbà yẹn àwọn náà wọ́n assist mi, wọ́n assist èmi àtàwọn ọmọ mi. Ẹ ṣé gan ni, Mr Abiola Ayẹni. Ọlọ́run túbọ̀ máa ràn yín lọ́wọ́. Gbogbo bí tọ́mọ yín náà bá ń dé, ọmọ aráàánú gbọ́n, máa bá àánú pàdé lágbára Ọlọ́run. Mr Abiola Ayẹni, àwọn náà ní Define Endowment company. Iléeṣẹ́ wọn wà ní Ìkẹjà GRA. Iléeṣẹ́ wọn dẹ́ iléeṣẹ́ wọn iléeṣẹ́.
Na real OAP.
Okay, I want to ask you one question. I want to ask you one question. I get like two or three questions to ask
She's thanking people and dropping business address.
And dropping
Because aṣọ wọn ni mo wọ̀ yìí, aṣọ Define Endowment ni mo wọ̀ yìí.
She said the person wey she dey thank na the person cloth na she wear.
I love it.
Aṣọ wọn ni mo wọ̀ yìí. So wọ́n dẹ̀ tún ní iléeṣẹ́ ní, wọ́n ní company ní inú airport, like international airport. Wọ́n dẹ̀ tún ní company ní local airport náà.
No.
Gbogbo àti bá fẹ́ ra aṣọ, ẹ máa lọ sí Define Endowment. Kò sí wa tẹ wá ní Define Endowment tí ò sí níbẹ̀.
I told her yesterday, I said, "You're going to be having guests on your show."
No, I want to ask you something. Three questions, but the first one. Wetin be the thing wey you don learn from everything wey don happen to you? Wetin be that thing wey you don learn, wey you go tell people?
So ikọ̀ ẹ̀kọ́ tí mo ti kọ́ ó pọ̀ gan ni, kò ń ṣẹ̀kọ́ kékeré, because tí máa ní kí n máa sọ látẹ̀ní, ilẹ̀ máa ṣú bá wa níbí báyìí. So Ìmọ̀ràn mi sí gbogbo àwọn èèyàn ni wípé kíyàn má fi ojú olóore, kíyàn má fi gúngi.
Say make you no chop the eye of good person.
Ọwọ́ tó bá ń fúnyàn lóúnjẹ, èèyàn ò kí ń gé jẹ. Because gba àwọn tí wọ́n assist mi nígbà yẹn, èmi náà mọ̀ pé mo ti ṣe a lot mistake tí mo dẹ̀ ti ṣe fún ìwà tí ò dáa sí gbogbo wọn. Because gbogbo wọn náà gbé mi dìde. Tí ò bá sí gbogbo irú àwọn, ta ló fẹ́ dá mi mọ̀? Kò sẹ́ni tó fẹ́ mọ̀ mí. Bóyá bakery náà ni màá máa wà báyìí láti máa ta búrẹ́dì mi. So ìmọ̀ràn mi fún gbogbo àwọn èèyàn ni pé kíyàn wà patient, kíyàn má jẹ́ kójú ẹ̀ kó ràn mọ́ nǹkan tí ò yẹ kójú ẹ̀ ràn mọ́, kíyàn má jẹ́ kójú ẹ̀ ràn mọ́, kíyàn dẹ̀ má lójú kòkòrò. Ibi tó yàn bá ti ń rí bẹ́ẹ̀ 10 naira, 20 naira tó dẹ̀ tó change life yàn, so irú nǹkan báyẹn kò yẹ kíyàn kó misuse ẹ̀. Kíyàn dẹ̀ wà very hard working, because tí n bá wà hard working, kò síbi tí ó ti lè bára ẹ̀. Kíyàn dẹ̀ má rora ìpín pé òun ò lè débi báyìí, òun ò lè débi báyìí, because nípa bí yàn bá ṣe wà hard working yẹn, tíyàn ń ṣiṣẹ́, kò síbi tíyàn ò lè dé. Tíyàn ń ṣiṣẹ́ tó dẹ̀ tún kàwé mọ́, because education is very important. Ó dẹ̀ wà best, òun ló best bí pé mi kàwé ni, mi ò ní bọ́ sọ́wọ́ Victoria Rẹ̀mílẹ́kún ìkàn, mi ò ní bọ́ sọ́wọ́ ẹ̀.
Good.
Kò dẹ̀ ní lo ayé mi bó ṣe lò yẹn, because ó dá mi padà sílẹ̀ pátápátá pátápátá ni. Ó dá mi padà sílẹ̀. So mo dẹ̀ bẹ̀ gbogbo àwọn tí mo ti ṣẹ̀ sí náà pé kán má bínú, kán forí jìn mí. Ọmọ kékeré ló ń ṣe mí, ẹ forí jìn mí gbogbo yín pátápátá. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo forúkọ Ọlọ́run bẹ̀ yín, ẹ dáríjì mí, ẹ má bínú. So this second chance tí mo dẹ̀ ní, mi ò ní misuse ẹ̀, mi ò ní misbehave rárá. Orí mi ti settle, ọpọlọ mi ti pé bí mo ṣe wà yìí. Tẹ́ bá ní kí n jókòó, ibi tẹ́ bá ní kí n jókòó sí, máa jókòó sí. Tẹ́ bá ní kí n má ṣe lè, mi ò ní ṣe. Mi ò dẹ̀ ní gbọ́ advice third party sí mọ̀ràn mi. Mi ò ní jẹ́ kí anybody kó fún mi ní ìmọ̀ràn tí ò
Yeah.
I hear that one.
If you get opportunity to get into modeling again, movie, entertainment, you go take am?
Ah, máa take care o. Kò síṣẹ́ tí mi ò lè ṣe. Tọ́ má ti back mi lẹ́yìn pé báyìí ni kò ṣe, báyìí ni kò ṣe, mo máa ṣe. Kò síṣẹ́ tí mi ò lè ṣe.
She say you no get work wey she no fit do. So long as somebody dey to guide her, Bring all jobs.
Bring all jobs.
We are open for business.
Na me go tell you wetin I no dey do.
So Olajumoke, thank you very much.
You are welcome.
Your story is inspiring.
Okay.
Àwọn gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ tó ti sọ́nsìn, mo sọ pé àwọn èèyàn tó ń wò láti ilé wọn á ti wò pé wow, so nǹkan tó ṣẹlẹ̀ sí arábìnrin yìí, And they will do well to learn from the mistake.
Tí a rí mọ́.
Bóyá ti sọ pé o ti ṣàwọn èèyàn kan, ó dẹ̀ ti bẹ̀ wọ́n. By the special grace of God, all the people wey you don beg, they don forgive you.
Amen.
And gbogbo àwọn tí Ọlọ́run ti lò tó fi ṣe nǹkan gidi láyé ẹ, Ọlọ́run máa wọ́n máa ṣiṣẹ́ ẹ lọ.
Amen.
So Olajumoke, thank you very much.
You are welcome.
Doja Allen, God bless you. Thank you so much. You no dey see any gain for this thing. By gain, I mean there's no monetary gain. Nothing comes with it.
No ulterior motive.
No, you are doing it because you're adding value to people. And I have spoken to a couple of people who have said, "Ah, that madam, they don't know say na like this, this madam be o." You know, you're receptive, irrespective of social status, age, ethnic background, religion difference. God will continue to bless you and enlarge your coast.
Amen.
Make our people thank you. Make you know say that they thank people.
Yeah.
So we're also going to share information about your Instagram handle so that dem go bombard you. You sef go know say Honest Bond get people.
We love.
Yes.
Period.
We get people wey be say you go, because you go dey see people wey go dey tell you say, "Thank you, ma, God bless you." You go dey look say, "Ah."
Yes, I saw what you did on the podcast.
On the way.
I just watched it.
So these people, so just give us your Instagram handle.
It's at Doja Allen, DOJAALLEN. One word, Doja Allen.
At Doja Allen. Make una just go.
Don't be surprised if you dey waka person fit come meet you. "Thank you, ma."
Mo fẹ́ sọ nípa
Yes, so
Okay, oya, ẹ sọ nípa show yín.
Mo fẹ́ sọ nípa show mi, Ọlájùmọ̀kẹ́ Kí ló ń ṣẹlẹ̀. So ó máa bẹ̀rẹ̀ ní next year January. Ó máa bẹ̀rẹ̀ láti 10 to 11, òun ló máa bẹ̀rẹ̀. So mo máa ló ń pa story mi náà, mo máa fi sọ̀rọ̀ fún yín. Mo dẹ̀ tún máa máa wà lórí oríṣiríṣi story wa ni mo máa mú tí nínú program mi yẹn Lórí City FM, yes.
Lórí City FM.
City FM ni mo ti ń ṣiṣẹ́ báyìí, City FM 105.1 FM Lágídígbì, ibẹ̀ ni mo wà lọ́wọ́ báyìí báyìí báyìí, ibẹ̀ ni mo ti ń ṣiṣẹ́ báyìí. Wọ́n ti train mi, èmi náà mo dẹ̀ ti perfect. Màmá tó fẹ́.
So abeg, make una look out for her show, Olajumoke Kí ló ń ṣẹlẹ̀, City FM, number one for lifestyle, every Saturday from 10 to 11 a.m. Make una dey call her, make una dey support her. If people get jobs for Olajumoke, she's back in business.
Yes.
And you know say we don tell una say make una go follow her Instagram so that the thing go boost. Make una also follow my new Instagram. Baba, no vex. Follow my new Instagram too. They thief my phone. They render me. Me wey be say I no too dey carry people, but they don carry me go back to square one. So please, all the Azuka in my life, all the Victoria that stole my phone, God will expose you. God will expose you. But husband material underscore HM, abeg.
HM,
The love wey una show me after that Okey Bakassi episode. Oh, sorry about your phone. Oh, I was like, wow. I come dey feel soft. So thank you very much. God bless you. Eh?
No dey feel like babe wey man dey toast.
Thank you. So, I mean, this is what we do on the Honest Bunch podcast. Women wey get power. Una don see am. Doja Allen.
Correct.
Number one, the first woman wey be say dey control big organization wey be electronic media for the history of this country. Na she. Na she. You see say we don bring her come. Olajumoke Onibredi, Olajumoke the bread seller. We don bring her come. She don tell her story. We hope that you would learn. As a young person, you know say e get some things wey you need to do. Ask people wey sabi pass you. Think about am, and importantly, ask God for guidance.
E get one thing. E get one thing wey Kelly Handsome talk for one song, and na Igbo proverb. Obulu chi ụzọ gbawa, ọ bụ onye ala. No run pass your God.
If you run pass your God, you are mad.
You are mad.
Let's leave it at that.
Let's leave it at
Let's pour Declan.
Pour some Declan.
For the elder. For what he said. Yes, it makes sense. Una bye bye.